To say? Are you people going to be in shame? Are you people going to be in shame? It's now, it's now. You're supposed to rise up and fight the battle for us. It's now. Now is the time. Now is the time. Now is the time to fight this battle for us and come and be as in Nigeria to give us the referendum. It's what we need, O Lord. Come down to Nigeria for our rescue. Come down to Nigeria for our rescue. Now, now, before it is too late. Yoruba Nation! Now! Yoruba Nation! Now! Yoruba Nation! Now!
Yoruba Nation! Now! Yoruba Nation! Now! Yoruba Nation! Now! It's time to go home. Yes. We want to go to our own land.
Yes.
Where we belong.
Yes.
Where there is no killing.
Yes.
Where there is no maiming.
Yes.
Where people will sleep with their head on their pillow.
Yes.
And where there is peace.
Yes.
Because Yoruba Nation has been a peaceful land.
Yes.
But these people came, these marauders came. They came to invade our land. Yeah, Nigeria, they took over Nigeria. They hijacked Nigeria with the collaboration of some nation, powerful nation. But today, we say we want to come out of Nigeria. And we must come out of Nigeria.
Yes.
Either Buhari like it or not.
Oh, yes.
Buhari, listen to me because you are always dead.
Yes.
Listen, we will live whether you like it or not.
Yes.
Because you Fulani never love Yorubas. You kill us.
Yes.
People will jump from the wall out to escape from the north. It has been happening since 1966. They've been killing people, killing Igbos, killing Yorubas, killing everybody, killing Christians. And it has been on and on and on. It's every 2 years, every year. It has been on. This is what I live with for 67 years in the north. And I said we are tired. We are tired. We want to leave. We want to go.
Yes.
We can't go. We can't stay with these people anymore. Enough is enough. Enough is enough. My people say enough is enough. Enough is enough. We are tired of Nigeria. We don't want to stay with these people anymore. They say we can't go. We say we must go. We are telling you, Buhari. We are telling you, Tinubu, who is collaborating with Buhari, that you are a liar.
Look at a man they just wasted. Look at a man they just wasted.
You deceived Yoruba.
That is Dr. Fatai Aborode, a medical doctor who came to Nigeria and was slaughtered by Fulani.
You handed Yoruba land to Buhari. You handed Yoruba land to APC. We say we are coming out. We are coming out with full strength.
And we are saying no more.
We are coming out with full power.
They cannot continue to murder our great potential.
You can do nothing to us. You can't do nothing to us. They are kidnapping our people.
They cannot continue to murder our people.
They are kidnapping our family.
Share, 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 please.
Our family can go to their farmland.
Oduduwa TV Radio broadcasting from Washington, DC.
Our forests have been taken over by these Fulanis. Our land has been taken over. The Fulani marauders are going with AK-47, even in the town. We say no, we don't want them anymore. We don't want to stay with these people anymore. We want to have our own independence.
We are in the rain. We are in the rain.
We want to enjoy our own life.
But people are determined to stay under sun and rain and declare their freedom.
We want to go. We don't want any restructure. Afenifere, listen. You leaders in Afenifere, listen to me. You are not been listening to your own people. It's time you listen to us. It's time you listen to the Yoruba. It's time you listen to Omoduwa. You don't have right to decide for us. You don't have right to decide our life. We want to live our life the way we want it. We want to go. We want to go. We want to go. Tinubu, listen, you will die. We are going to use your sacrifice if you don't let go. Let Yorubas go.
Yes.
Let us go. Yoruba, let us go. Let Yoruba must go. Yoruba must go. We must leave Nigeria, either they like it or not, so that we can secure our border, so that we can enjoy our resources, so that our mothers, our old ones, they will be able to retire and enjoy their life. They will be able to go to farm. They will be able to enjoy the resources of the land. So that our children, their education will be pumping and they will be in a good standard school, so that our health care, we will be able to go to hospital and get all the care, just like the foreign country.
Share, share, share.
All our politicians, they brought their children out to other countries.
Share, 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 please.
They see good things going on in other countries, but they will never emulate that. But instead, they will carry all our resources, steal it, and take it out to another nation, to develop other nation. We said no, We will not agree anymore. Enough is enough.
Yes.
Enough is enough.
Yes.
We must go. We must leave Nigeria. Either the government like it or not. Federal government, you are rolling your fighter jets everywhere in Nigeria and in Yoruba land. You want to kill our people. You are a liar. Every nation that are supplying them arms, we say stop it. We say stop it. Because Buhari is going to supply the bandits. He's going to supply herdsmen. He's going to give them their supplying them in the forest to go and kill our people. We say stop supplying them arms because you are collecting blood money of Yorubas. You are collecting blood money of Igbo. We say no. To stop it now. We are calling you to help us. We are calling United Nations. We want the help from the United Nations. United Nations should be the one to supervise the referendum. We don't want anybody, any politician in Nigeria, because they are all corrupt. They are all thieves. They don't have any feelings for human beings. They are wicked. Buhari is a wicked human being.
He's a wicked human being.
Buhari, you are a wicked person.
Yes.
You are very cruel.
Yes.
You don't love no human being.
Yes.
Even your own Fulanis, they don't love nobody. And you don't have no land in Nigeria. You don't have any place in Nigeria. Our land don't belong to you. We will take our land by force.
Yes.
We will take it by force.
Oh, yes.
We will take our land by force.
Yes.
Did you hear me?
Yes.
We are taking our land. We are taking our land.
Yes.
Either you like it or not.
Everybody echo it. We are taking our land.
We are taking our land.
What are we taking?
Our land.
We are moving to our land. Yoruba nation.
Now.
Yoruba nation.
Now.
Yoruba nation.
Iléyá. Iléyá o, ọmọ Oòduà Iléyá. Iléyá. Iléyá o, ọmọ Oòduà. Somebody should take that picture. We need it. Àwúre ṣe bó yẹ ká padà sílé. Adáwọ́ náà kan tí kò yọ, ká lọ gbómi lákàná. Iléyá, Iléyá o, ọmọ Oòduà Iléyá. Iléyá, Iléyá o, ọmọ Oòduà Iléyá. Tí a kò bá mọ ìta ń rè, ṣe bó yẹ ká padà sílé. Adáwọ́ náà kan tí kò yọ, ká lọ gbómi lákàná. Ilé is dark. Iléyá is not like Iléyá.
Yoruba nation. Now. Yoruba nation.
Now.
Yoruba nation.
Now.
Yoruba nation.
Now.
Yoruba nation.
Now.
We are live and direct from Washington DC.
Yes.
For Yoruba Nation USA Mega Rally.
Yes.
We want to give three Ikiras.
Yes.
And three Gbosa. Yes. Nínú orúkọ.
Yes.
Fún àwọn ilé yìí o.
Yes. Oh.
Wọ́n wà ní òjò. For Yorùbá nation.
Yes.
Agitation.
Yes.
Ìjọba ń jó. Èmi ò tẹ̀lé Jésù.
Yorùbá.
Òjò bá ń rọ̀.
Èmi ò jà fún lẹ́mí.
Ee,
Bíná bá ń jó bójò rọ̀. N ó jà fún dúró dé mi.
Jésù kí n tẹ̀lé rẹ̀ dópin. Hallelujah o, iná bá ń jó.
Èmi ò jà fún lẹ́mí. Èmi ò jà fún lẹ́mí.
Òjò rọ̀ má tẹ̀lé. Dúró dé mi Jésù kí n tẹ̀lé rẹ̀ dópin. Hallelujah o.
Bíná bá ń jó, èmi ò jà fún lẹ́mí. Bòjò bá rọ̀, èmi ò jà fún lẹ́mí. Bíná bá ń jó, bójò rọ̀, n ó jà fún. Dúró dé mi ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á jà fún Yorùbá.
Ẹ jẹ́ á jà fún dópin. Kí àwọn tí Oòduà àti ìyá tó bá gba megaphone, wọ́n á máa jà fún ilẹ̀ ẹgbẹ́. But for now, under the come rain, come come shine, come thunder, come tornado.
Jésù ni a ti fi fún Jésù, a ti fi sínú àdúrà.
When they were having Black Lives Matter to send this olórí òkùnkùn ìwé kó tó di pé normal person bọ́ síbẹ̀. Òjò rọ̀, thunder àti kìíní kan, gbogbo ẹ̀ wọ́n.
Wọ́n wà bí àbọ̀ síbẹ̀.
Wọ́n wà bẹ́ẹ̀.
Not for one day, not for 2 days, not for one week, not for 2 weeks, not for one month, for 6 solid weeks and more.
Please, we need those pictures clearly displayed. Those terrible pictures.
They are going on the road. Ẹ wà ní Nàìjíríà.
Baba, Prophet, àwọn pictures a ní ìdí wọn, àwọn pictures a ní ìdí wọn.
One more time. Èmi ò tẹ̀, èmi ò jà fún lẹ́yìn. Ó yá, ẹ jẹ́ ká lọ.
Èmi ó jà fúnlẹ̀ mi, àti
Màmá, iná bá ń jó, èmi ò tẹ̀lé Jésù. Bòjò bá ń rọ̀, èmi ò tẹ̀lé Jésù. Bí iná bá ń jó, bòjò rọ̀, mi ò tẹ̀lé. Dúró dé mi Jésù, kí n tẹ̀lé lọ́jọ́ pin. Hallelujah. Ẹ pàtẹ́wọ́ sí o. Bí iná bá ń jó.
Èmi ó jà fúnlẹ̀ mi, ẹ má pọ̀ sí mi, èmi ó jà fúnlẹ̀ mi.
Ọwọ́ yín dà. Bòjò bá ń rọ̀, èmi ò tẹ̀lé Jésù.
Èmi ó jà fúnlẹ̀ mi. Iná bá ń jó bójò rọrùn ó jà fún. Dúró dè mí lò.
Yorùbá nation. Yorùbá nation. Tẹ́lẹ̀ mi, evangelist tọ́lọ́ ń pè mí fún náà láti evangelist ìpínlẹ̀ wa ẹ̀ máa. Àti Jésù àti Ànábì àti traditional gbogbo ẹ̀ ló lọ́lọ́ ló ta gbogbo àjẹkọ̀ọ́. Ẹ̀ àwọn traditional ṣe máa kú, àwọn Muslim ṣe máa kú, àwọn Christian ṣe máa kú.
Ẹ má divide kìíní.
So my brother, ẹ̀ báyìí so àmà tẹ̀lé Jésù ìṣe. Èmi ò tẹ̀lé Allah.
Èmi ó jà fúnlẹ̀ wa.
Ẹ má lẹ̀.
Màmá, Ọlọ́run ló dá wa ló dá
Ẹ jọ̀ọ́ bá mi dì mú.
Yorùbá nation. Now. Yorùbá nation. Now. Yorùbá nation. Now. Ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé.
Iléyá.
Ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Ilẹ̀ tí yóò. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ẹ jẹ́ ká relé. Ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé.
Yorùbá nation.
Yorùbá nation bá ti sọ lẹ́ẹ̀mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin ló gbọ́dọ̀ gbà. Kí ló sọ?
No going back.
Yorùbá nation now, Yorùbá nation, Yorùbá nation, no going back. This time, Yorùbá nation, no going back.
Ẹ lè lọ hide. Ẹ bá mi ẹ lọ bá mi bọ́ sára dé.
Shall we go?
Ẹ lọ join ẹ lọ.
Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation.
This morning, for the second day in a row, we are on the ground of Black Lives Matter, otherwise known as Freedom Avenue, Freedom Land, Freedom Park, right across from the White House, Washington, D.C.,
Prophet, please take ẹ gba megaphone tó wà lọ́wọ́ Dr. Dúpẹ́. Ẹ jẹ́ ká fún kan lára wọn. Mo fẹ́ lọ sí road ni. Fún kan lára wọn tó dúró sọ up.
to rally in favor of Yoruba Nation.
Ó wà lọ́wọ́.
We want Yoruba Nation. Yoruba Nation, we want Yoruba people of the southwestern part of Nigeria want self-determination.
Ó yá, ẹ máa sọ̀rọ̀ lọ, màá interview yín dán.
We want to be self-determined because under the United Nations Act of 1949,
Ẹ máa sọ̀rọ̀.
Yoruba nation.
every second
Now,
Now. Yoruba nation.
now.
Now. No going back. No surrender. We Yoruba people in United States of America, we call upon the American government to come for our help. We need them to help us out of that country called Nigeria. A country that has no vision. A country that's so careless and so visionary. A country that doesn't care about the people. A country that doesn't care about the citizens. In America here, we have the human rights. We can stand. The government protect the life of the citizens. The government protect the life of their people. The government stand for the people. American government is the government of the people, by the people, and for the people. But Nigerian government is the government of the tyrants. Is the government for the cow and for.
Kill us. They rape and they kidnap and getting the ransom in the millions, in the other ways. Nigeria is a failure. Nigeria is a failure. Nigeria is a failure. Nigeria is a failure. Tinubu is a failure. Buhari is a failure. Lai Mohammed is a failure. Obasanjo is a failure. All these leaders is a failure. We don't want them anymore. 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 Nigeria is a fruitless country. We say today, we have been saying it for long.
And Nigeria to save lives. And Nigeria to save lives.
But the politicians are failure. They killed.
And Nigeria to save lives.
This is a country we cannot go.
And Nigeria to save lives. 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 And Nigeria to save lives.
This is a country
And Nigeria to save lives. And Nigeria to save lives.
that doesn't value the life of the human being.
And Nigeria to save lives. And Nigeria to save lives. And Nigeria to save lives.
Buhari is a fraud.
And Nigeria to save lives.
Buhari is a fraud. Buhari is a fraud.
100%.
We don't want Nigeria anymore.
Oh yes.
We tell Nigeria.
I'm tired.
End Nigeria now.
My family is tired.
American government.
And Nigeria now.
End Nigeria now.
And Nigeria to save
Buhari
And Nigeria to save
lives. And
is a
life.
Nigeria to save lives.
fraud. Nigeria is a fraud.
And Nigeria to save lives.
They kill our people.
And Nigeria to save lives.
They murdered our people.
And Nigeria to save lives.
They raped our people.
And Nigeria to save lives. And Nigeria to save lives.
Imagine a presidency
And Nigeria to save lives.
that doesn't have a good hospital in the country.
And Nigeria to save lives. And Nigeria to save lives.
You travel to UK to receive treatment all the time.
And Nigeria to save lives.
You cannot go to the country.
And Nigeria to save lives. And Nigeria to save lives.
Nigeria is a fraud.
And Nigeria to save lives.
Constitution is a fraudness.
And Nigeria to save lives.
1999 Constitution is a fraudness.
And Nigeria to save lives.
We want America to come and help us.
And Nigeria to save lives.
Because it's going to Rwanda.
And Nigeria to save lives.
We want to stop God.
And Nigeria to
We want Nigeria to end now.
Our people are crying here.
We want Nigeria to end now. This is a country
Nigeria is fraud.
where the senators.
They hate us.
This is a country where the senators getting the millions in every month.
They dislike us.
Yes.
This is a country they got the wardrobe allowance. This is a country they cannot pay 30,000 naira for the minimum wages. But a bag of rice is a 40,000 naira.
Yes.
This is a country that minimum wages is less than 30,000. But the school pay for the white alone.
Just holding on, we'll check the broadcast. We'll be back again. 1 second, please.
Naira. But the minimum wages is just under 30,000. What is the pay? Hey, Nigeria now.
Yes.
America government. Hey, Nigeria now. Nigeria is a fake. Nigeria is a fraud. Buhari is a fraud. Buhari is a cow. Buhari is a cow. He's not a human being.
Heartless. It's heartless.
Imagine a government. Imagine a government that stand alone for himself. Imagine a government that doesn't care for the life of the people. Imagine a government that pays for the ransom of people in that land to waste their life and to destroy them. Imagine a government. Imagine a government that doesn't care about the life of the youth. There's no job in that land. There's no life. There's no hope. There's no anything. They wasted our people, our farmers.
Oh yes. Oh yes.
They cannot go to the farm again. This is a country that we call in Nigeria, but no way anymore.
Not anymore. No, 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 no.
What do we want?
No. Yoruba nation.
Yoruba nation.
What do we want?
Yoruba nation.
When do we want it?
Now.
Now.
Hide it to the extent that stupid man called Tinubu, he packaged all those things. He packaged it food again. He started giving the rice to the other people in the north. Imagine that. In the first stimulus check in America was a $1,200, which is over 500,000 Nigerian money. In the second stimulus check, which is a $600, in another third check, which is a $1,400, over almost over $3,000. Everybody has been collected in America here. The government care for the people during this COVID. And now, fourth stimulus check is on the way coming again.
Yes, so.
But in that country, almost 5,000 naira, they cannot give it to our people. They cannot give it to our people. That is country. Is that a country?
No.
God bless America.
God bless America.
God bless America.
God bless Joe Biden.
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 God bless America.
God bless America.
God bless Buhari.
God bury Buhari.
We want Buhari to die.
Yes.
Because he's a devil already.
Amen.
Being alive for him is a useless. He's not a man. He's a heartless man.
Yes, o.
Wicked leader.
Yes, o.
Buhari is a wicked.
Yes, o.
Buhari is a wicked leader.
Yes, o.
Buhari is not a human being.
Yes, o.
He's a ghost.
Yes, o.
Buhari is a mumu.
Yes, o.
Buhari is a foolish.
Yes, o.
Buhari is a foolish.
Yes, o.
Buhari is a mumu.
Yes, o.
He's not our president.
Oh, yes.
We don't know him anymore.
Oh, yes.
No good road.
We need Yoruba nation.
End Nigeria now.
We need Yoruba nation. End Nigeria now.
Yorùbá nation. End Nigeria.
End Nigeria now.
End Nigeria.
All 56 states
End Nigeria. End Nigeria.
in America.
America, rise up.
America has 52 states.
Rise up. Help us.
Yes.
Help us.
And all the states, they were enjoying their lives. They are enjoying everything. There's a light. There's a light. There's a water.
Help Nigeria to save life.
There's a there's everything in America. God bless America. God bless America.
God bless America.
God bless America.
God bless Yorùbá nation.
God bless Yoruba nation.
God bless Joe Biden.
God bless America.
God bless Joe Biden.
God bless Joe Biden.
God bless Joe Biden.
God bless America.
God bless Joe Biden.
God bless Yoruba nation.
God bless Yoruba nation. Imagine, Lai Mohammed.
Lórí irọ́.
Yes.
This man will come out heartlessly, ruthlessly, shamelessly, and talking like a fool of the God, and
Lórí irọ́. Lórí irọ́. Lórí irọ́. Lórí irọ́. Lórí irọ́.
Let them hear this one.
fool like a God, and talk like a mumu,
Lórí irọ́.
Let them hear this one.
Lórí irọ́.
and he said everything, Lord Hero, Lai
Lórí irọ́.
Let him speak.
Mohammed, a man that called himself a minister for information.
Lórí irọ́. Láíláí. Láíláí. Lórí irọ́.
But we imagine this man has lost his integrity. He has no fears of God, neither fears of the human being.
Lórí irọ́. Lórí irọ́. Lórí irọ́.
Look at the Tinubu also.
Lórí irọ́.
Tinubu, you are a disappointed.
Bàbá wèrè. Bàbá wèrè.
Yes.
Bàbá wèrè.
You are a fraud man.
Bàbá wèrè.
You are not a real man.
Wicked.
Bàbá wèrè apànìyàn.
United Nations.
Apànìyàn.
United Nations.
Apànìyàn.
We don't want anything.
Yes.
All we want is
We don't want anything than Yoruba nation.
Yes. Yes.
yes o. Yes o.
America government, United Nations, American government, United Nations.
Yes o. Yes o. Yes o. Yes o. Yes o.
All
And Nigeria to save lives. And Nigeria to save lives. And Nigeria to save lives.
I'm calling on you right
And Nigeria to save lives.
I'm calling on you right now.
And Nigeria to save lives.
I'm calling on you right now.
And Nigeria to save lives.
I'm calling on you right now.
And Nigeria to save lives. And Nigeria to save lives.
Good government, we call on you right now to end Nigeria.
And Nigeria to save lives. And Nigeria to save lives.
Please, Joe Biden, end Nigeria.
And Nigeria to save lives. And Nigeria to save lives.
We don't want Nigeria anymore.
And Nigeria to save lives.
We don't want
And Nigeria to save lives. And Nigeria to save lives.
we cannot go away.
And Nigeria to save lives.
Our people life is not safe. Our people life is not safe.
And Nigeria to save lives.
We need Nigeria now.
And Nigeria to save lives.
We need Nigeria to be right now.
Oh yes.
End Nigeria now.
To save lives.
Joe Biden, we know the history in this America.
And Nigeria to save lives.
Where the problem came up in this country, we can see, we read, and we see how the life of blacks has very matter in this America.
And Nigeria to save lives. And Nigeria to save lives.
How the life of the blacks are so safe in this America. Likewise to our life today. We call on the Black Lives Matter in America in front of the White House, where the Joe Biden and the honors of the president is on. We are here today on the land that the people are calling on, that are called for the life of the blacks, that is very much in the United States of America. I stand here today. I call upon the America today. We call upon the United Nations. We call upon the United States to come and rescue us from the land of the Nigeria called Buhari's land, Buhari's land, Fulani's land, Buhari's land, Fulani's land. We don't want them again.
Oh, yes.
We want to go out of them.
Yes.
We want to go out of them.
Oh, yes.
We want to go out of them.
Oh, yes.
America, come and rescue us. All we want is Yoruba nation.
Yes.
All we want is Yoruba nation.
Give us Yoruba nation.
All we want is Yoruba nation.
United Nations. Give us referendum.
We are here today. We have been here since yesterday, and we are still continuing tomorrow. We are standing there for 3 days to tell all Nigerians that we don't want them anymore. To tell our people, all our demand is needful. We need our life today. We need the life of our people back home.
You can wrap up.
We need our people to be good.
Let's move. Let's move.
We need no Yoruba nation. All we want, Yoruba nation.
Now. Now.
All we want, Yoruba nation now.
Yes.
All we want, Yoruba nation now.
Yes.
All we want, Yoruba nation now.
Yes.
Buhari is a fake.
Yes.
Nigeria is a fake.
Yes, so.
Lai Mohammed, God punish you.
Yes.
Tinubu, God go punish you.
Bàbá wèrè.
You and your generation go suffer. Everything you have caused us on that land, God will ask you. The blood of the innocent people that you shed during the end of the fast, we ask for your soul.
Amen.
The Lord Almighty God will destroy your generation.
Amen.
Will destroy your family.
Amen.
Because your country pay on that land.
Amen.
Yoruba nation now.
Yes.
Yoruba nation now.
Now.
Yoruba nation now.
Now.
Yoruba nation now.
Now.
Joe Biden.
Bàbá o.
Joe Biden.
Bàbá o.
Joe Biden.
Bàbá o. Bàbá o.
Where are you? Joe Biden, where are you?
Bàbá ẹ dá wa lóhùn.
Joe Biden, where are you?
Bàbá ẹ dá wa lóhùn.
We need you.
Oh yes.
We need your office.
Oh yes.
We need your power.
Oh yes.
We need your power.
Oh yes.
We need you right now.
Oh yes.
Don't listen to Tinubu.
Olóṣì.
Don't negotiate with the Tinubu.
Olóṣì.
Brother, we don't want any negotiation with any leaders in that bullshit country, man.
Yes. God bless you, my brother. God bless you.
We don't want any negotiation in that land of so-called Nigeria.
Yes.
What we need there, whenever you want to talk to anybody, the only one leader we have on that land is our professor, Baba Akintoye.
Yes. Yes.
Bàbá o.
That is our leader.
Oh yes.
That is only one person we recognize.
Oh yes.
Any other person from that is a fake.
Yes.
Whoever might be parading themselves, whatever they might be saying, is fake.
He's a counterfeit.
Yes. No negotiation.
No negotiation with anybody
We don't want any negotiation.
except only Baba Akintoye. Banji.
Banji Akintoye is our leader.
Oh yes.
Tinubu is not our leader.
That is our leader.
Buhari is not our leader. Obasanjo cannot negotiate for us.
Don't negotiate with Obasanjo.
Yes.
Obasanjo has disappointed.
Bàbá wèrè.
Obasanjo is a failure.
Bàbá wèrè.
Tinubu is a crazy man.
Olè.
Tinubu is a fraud.
Olè.
Tinubu is a fake.
Olè.
Ọwọ́ ikú.
Ó apànìyàn.
God will punish your generation.
Apànìyàn.
We don't want them anymore.
Apànìyàn.
All these so-called Yoruba leaders, also called the leaders in that country. Imagine the senators, they have a representative. They are fake.
Àwọn olè.
They are fake.
Àwọn olè.
Us. They are killing us. American government, we want you. We need you.
Yes.
Please, please. We are dying. We are dying. What do we want?
Yoruba nation.
What do we want?
Yoruba nation.
What do we want it?
Now.
No going back.
No going back.
No going back.
No surrender.
Yoruba nation.
Now.
Yoruba nation.
Now. Ibo la tún lè lọ dúró sí?
Yoruba nation.
Iwájú ibo la tún lè dúró sí tó máa kọ̀ sí attraction. God bless you. Continue.
We are trying all our best
Great job, great job, great job.
to say America, they are the government of the people, by the people, and for the people.
Our people are just coming and they are just planning to erect our canopies, and the rain has been disturbing, but we are not discouraged. Òjò yẹn ti ń dí wa lọ́wọ́, ṣùgbọ́n we are not going to give up. My people from home, this is Omoba Adejoke broadcasting from Washington, D.C. for OduduwaTVRadio. Please stay tuned. And our people are just coming up. Look at, they just brought our canopies. Wọ́n ṣẹ̀ bá wa kó gbogbo àwọn irinṣẹ́ dé ni. Stay tuned. We are not going to give up. Joe Biden must hear. The United Nations must hear us.
Doctors in America most of
They must dismantle what they join together.
are Yoruba people.
So that is what we are doing.
Some of the best doctors in Germany are Yoruba people.
Yes.
We have a lot of nurses here that are Yoruba people.
Yeah.
First thing Yoruba people do when they travel wide to all the nations is to seek for education. That is what we do here in America. That is why we have the educated people here and there. When you go to the medical lab, you see a lot of Yorubas here as a nurse.
Where is our...
I am a nurse. A lot of people here are nurses.
Yes.
A lot of people here are medical practitioners.
Yes.
So we need all this we can do in our nation. If Nigeria is good, if Yoruba nation stand, we are going to come back home and stay in our home.
Ẹ bá mi gba megaphone fún àwọn kọ́ máa stress voice.
There's nowhere like home. We want to be in Nigeria.
No, but she might be okay, but people will not be able to hear her very well, and that's what ní
We love our people. We don't want to leave them. I miss my mom all the time. If I can be in Nigeria, which I would so love it.
Yes.
So we want to go back home.
Yes.
We want a good nation where all of us will be happy.
Yes. Yes.
Where all of us will be rejoiced.
Yes.
Where we will not be afraid to go out by 6 o'clock or 7 o'clock in the night.
Yes.
You can go out anytime here in America.
Yes.
That is what we want in our nation.
Yes.
So we must put an end to all these Fulanis.
Yes.
We don't want them anymore.
Yes.
Let them stay in their whatever, northern part or wherever they are. They are minority.
Yes.
They don't contribute anything to the Nigerian economy. Why must they rule us? Why must they rule us? When you go to the statistics of Nigerian economy, you will see that Yorubas, the Westerners, the Southwest people contribute a major quota to the Nigerian economy. We are even the highest populated tribes in Nigeria.
And we have done it before.
So
We are the foundation of Nigeria.
yes. So we want to stand as a nation. We are held. We cannot be a tail to the Fulanis. Enough is enough. Orí ni wá, wọn ò ní fi wá tẹ̀lé láéláé. So Nigeria, Yoruba nation must stand. And it has come to stand. What I want, the message I want to pass to the people back home is that they must put an end to all these politicians, the Yoruba politicians that are representing themselves and not representing the masses.
Yes. Yes.
They must stop them. They must not participate in any election.
Yes.
No election anymore in Nigeria. All these local government elections must not hold in Southwest. They must put an end to it. They must end all these politicians anywhere they see that they must beat them up. Beat them up. Let them know when they are not representing us. Enough is enough. That's the message I want to pass to those people at home. And all of us must stand up to fight this fight. It's a battle that must fight. Yes. It's a battle that must fight and win.
Yes.
We must win this battle.
Share, share, share.
Yes. We must win this battle.
We are inside the rain and we are broadcasting from Washington, D.C.
Because we are warriors. Ọmọ ológun ni wá, jagunjagun ni wá, àwọn ọ̀rọ̀ bàbá wọn kì í sá fún ogun.
Black Lives Matter. And people are not surrendering because of the rain.
You see, our mothers, our fathers, our sisters, they are all standing in the rain.
So we must stand up and fight for our rights. It is our right.
They left their states, they left their job, and they are coming here to say no more to the killings of their people, no more to insecurity, no more to slavery.
They can't give us a freedom. It is our right. And we are demanding for our right. So we must get it. I am Tinubu, our
We want our nation.
get it.
It is our right, and we are going to get it. So stay tuned and share, share, love and like.
Yoruba Nation! Yoruba Nation!
Amen.
Yoruba Nation! Yoruba Nation! What do we want, people? I can't hear you. Yoruba people in Nigeria, if you are still voting, I want you to listen and listen good. Yoruba politicians, they don't like you. If you are a Yoruba person and you are still going out to vote for these politicians, you are wasting your time. As a matter of fact, they are laughing at you. Behind, they are mocking you. Have you forgotten? If you have forgotten, I'm going to take you down the memory lane.
Thank you. Take us.
During the pandemic,
Oh, wow.
during the pandemic, so many aids were channeled into Yoruba land. Monies and other materials were channeled to Yoruba land. By who? By agencies abroad, by Yorubas living abroad, by other people of goodwill who felt that Yoruba people must not starve. And you know what your politicians did? If your memory is short, I'm going to remind you.
My people perish for lack of.
My people perish for lack of knowledge. If you are still lining up in voting in the booths to vote for politicians, you are wasting your time.
Under
They are mocking you. They are mocking you behind. And when all those aids were delivered, what did these same politicians, what did they do?
Bros, are you going somewhere?
They kept all of them in warehouses.
Where are we going?
They kept all those aids in warehouses, all the food supplies that were meant for Yoruba people. It was only after the EndSARS protest that Yoruba people got to know that, as a matter of fact, they were not supposed to starve during that pandemic, because the same politicians you are voting for now were keeping those palliatives. And why were they keeping them? So that during the election, they could bring them out and hand it over to you like slaves and beggars.
After the people have starved to death.
Are we slaves and beggars in Yoruba land? No! So if you are a Yoruba person and you are still voting for the politicians, like I said, you are wasting your time. Listen to me, China. If you are listening to me, China, listen and listen to the politicians.
Please, if you're sending something to me now, I cannot see it. I can't read it. We are in the rain. Please.
We heard that you've been lending money. You have so much money. You've been giving African nations money for development purposes.
Ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́.
Of course, we know why all these monies are being sent to Africa.
Ma?
And as one of the conditions for lending money to African nations, China will grab their land.
Let me
China will grab their ports.
They are sending messages.
China will grab their airport. China will grab this and you will grab that. Let me tell you, China, if you are listening, listen and listen good. If you are still lending money to Nigeria, as a matter of fact, you are not lending money to Nigeria, you are giving your money to these politicians. In Yoruba land, when we get our Yoruba nation, we will be responsible for any loans you give to politicians. That is not going to happen. We are not going to start Yoruba nation with debt, chains of debt, hanging around our neck. That is never going to happen. And I'm saying it for the umpteenth time. China, if you are listening, listen to me and listen good. If you are still giving money to Nigeria, You are giving your money to politicians who we, of course, we know are going to embezzle the money you are giving, because Nigeria is riddled with corruption. And I'm saying it once again, in Yoruba land, we are not going to pay any debt that was owed by these politicians to China, because we know those debts were given under questionable conditions, with very, very stringent, very, very stringent conditions. We are not going to give our land or our any form of our facilities in exchange for whatever loan China must have given to Nigeria, because Yoruba people are not responsible for whatever debt Nigeria is owing. If Buhari has been collecting money as loan from China, and I'm saying it again, Yoruba people will not be responsible for paying such money, because we know where those monies are going.
Speaker wo náà gbé sínú òjò yìí?
Those monies are going to, you know where the monies are going to? They go into private accounts and private pockets. We know Nigerian politicians and their stock in trade. Therefore, Yorubas are not going to start their nation with debt hanging around their neck. That is never going to happen. And again, we won't give our facilities, our ports in Lagos, our airports in Lagos, any part of our land to the country of China or any other nation for that matter, for lending money to this questionable government that is ridden with corruption and that is ridden with all sorts of vices that you can never think of. What do we want now, people?
Yoruba nation.
What do we want, people?
Yoruba nation.
Say it once again.
Yoruba nation.
Thank you.
Thank you. Yoruba Nation.
Now.
Yoruba Nation.
Now.
Yoruba Nation.
Now.
Yoruba Nation.
Now.
No retreat. No retreat.
No surrender.
No retreat.
No surrender.
My mothers and fathers, again, we want to remind ourselves why we will brave this, why we will defy the rain, why we'll be standing here in the rain and be doing this. There's a reason why we're doing it. Actually, multiple reasons. But the chief of all of the reasons is what? To attain self-determination in our land, on our ancestral land, the land that belongs to our fathers.
Megaphone.
And we need to have self-determination there. We need an independent Yoruba nation. We know about Nigeria, but let's go down again through the memory lane.
Ó ní mo gbàgbé ẹ̀ ní sáà.
Elections upon elections has been happening in Nigeria, but we all know that none of those elections are free. None of those elections were fair, because what? They actually give money to people to vote for them. Even a time ago, a friend of mine told me that they were all in line waiting to vote.
Chicago style.
While they were waiting to vote, the results of the election was announced while they were waiting to vote.
Post volume.
Is that a country?
More volume.
Is that a country? Do you want to be part of that country?
No.
Do you even want to be part of that setup?
No.
No.
It's a fraudulent setup. Yes. Therefore, my brothers and my sisters of Yoruba extraction, enough is enough.
Yes.
We are not going to do this anymore.
Yes.
So we are asking the United States, we are asking President Biden, Vice President Kamala Harris, we want you all to please give us the support in the UN,
Intervene.
To intervene.
yes, to intervene and to conduct a referendum on our land
Rescue us.
Yes.
so that we can attain and actualize our goal for a self-determining nation, for an independent Yoruba nation.
Nation.
Yorubas are very peaceful people. We know we are very peaceful people, and we are very accommodating.
We are very peaceful and liberal and educated.
Educated, yep.
And that has been part of our problem because it has brought
We work very hard too.
Yeah.
problems onto us because we've been too friendly, we've been too accommodating. We actually embrace these people, these Fulanis, and what do they do?
Omoluabi.
They turn around and kill us. And actually, they still continue to kill us.
Betray us.
No retreat. No retreat.
No surrender.
Yoruba nation.
Now. Woo!
Thank you.
Very good. No, oh, sorry, sir. I dropped it.
Your name?
My name is Hezekiah Ọmọ tí Odù bí. Ọmọ tí Odù bí. I'm going to say
Yeah.
the
Please, you have to speak louder, sir.
two separate stuff. It's in two segments. One is in English and one goes direct home.
No.
Fire on, fire.
The one that is for us right here, we need to understand we are not secessionists.
Fire on, sir. Yes.
I've been hearing it. We are not secessionists. We are fighting for what is ours. We own the land. Anywhere in the world, when we come to the United States, either you rent a home or you buy the land and you build. So if the government is supporting some foreigners coming into our land, disenfranchise us, give them guns, support them to kill and wound, save, rape, kidnap our kinsmen and women, our children for ransom, killing them in the middle of the night consistently, and no government ever come up and say, hey, this is security here, we have to stop this.
Rape, rape,
And when we arrest them by ourselves without no gun, order comes from where?
your freedom. Above.
From above, say release them. So this is more than quadruple standard.
Yep.
We want end to it.
Double standard.
If you cannot protect us, the Yorubas are capable of protecting themselves. We want self-determination. Yes. The self-determination is what we are all about. We're not taking anything from nobody. Share all the debt you have. Yoruba have yes, we will pay. We have the resources. We will survive. We are well educated. And there's no going back. No going back. No going back. No retreat, no surrender. Now to our able-bodied men and women at home. Ẹ jọ̀wọ́, ẹ torí Ọlọ́run, politician kankan ò ní gbà yín lẹ̀ o.
I mean,
Gbogbo wọn láti múlẹ̀ o. Wọ́n máa tàn wá jẹ ni o. They are all about their pocket, how to save their own two children or three children.
that's right.
And they have women all over the world.
Selfish interest.
Our money is here. When Baba Awolowo was there, a ní gbogbo àwọn oníṣẹ́ ọ̀nà.
We have to change the
You can hear me? Do I have to press it?
They can't hear you very well.
No, speak out.
Oh, okay. So ìgbà tí Baba Awolowo wà láyé, gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́
Much better.
ọ̀nà, àwa mọ̀ wọ́n gbàtà ìkéré. Wọ́n lọ sí school, wọ́n máa máa gé oko, wọ́n máa máa ṣe gbogbo ẹ̀. Ìwọ̀nba tí bàbá ṣe sílẹ̀, wọ́n ti bàjẹ́. Gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ oko yẹn, wọ́n ti lé wọn sọnù. Guess what? Wọ́n sì ń book budget, ledger ṣì wà fún o. Ledger ṣì wà fún oko tí wọ́n ń gé yẹn. Wọ́n sì ń gbówó yẹn wá sí ìbáyìí. Àwọn èèyàn wa ò, gbogbo léèwé ló ti dàrú. Léèwé táwa lọ, àwa táwa bíbáyìí là ń san owó wọn lọ sí àtibẹ̀.
Yorùbá nation.
Kọ́ gbé yẹn fún.
Yorùbá nation.
Ẹgbẹ́ yẹn fún wọn.
That's better.
Yorùbá nation.
Now,
Kọ́ gbé yẹn lọ fún wọn tó wà lọ́wọ́ yẹn.
We'll change the battery. Mom, doctor, doctor. Ó wà lọ́wọ́.
Okay. Bí mo ṣe ń sọ, gbogbo nǹkan tó ti jẹ́ nǹkan dáradára fún wa, wọ́n ti bàjẹ́. Àwọn ọmọ wa ò lè lọ léèwé mọ́. Kí wọ́n má máa bẹ̀rù nípa pé wọ́n fẹ́ kidnap àwọn.
Bọ̀bọ̀ Ìbàràpá yẹn.
This is very, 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 very absurd. We are well-educated people. We are very liberal. We take care of foreigners. We take care of people. Anywhere we go, we try to thrive. We don't look at what somebody already done. We want to do ours. We look at good stuff.
We look at good stuff and we duplicate and replicate, and we became great. So we don't want nobody to come and start killing us. We don't want nobody to come and kill our able bodies and men and take our land. These people that came to our land, they did not buy the land. They did not come to say, this is what we're going to do. Somebody from above equip them with a gun, kill us, take us, do everything they want.
Oh yeah.
And they still want to kill our resources. We are saying today that we are not secessionists. We are determined to be on our own. Yoruba Nation now. Yoruba Nation.
Now.
Yoruba Nation.
Now.
Fún àwọn èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ má gbẹ́kẹ̀lé àwọn olóṣèlú o. Àwọn olóṣèlú wọn ti pledge allegiance sí ara wọn.
Àtẹ̀sọ Yorùbá yẹn da gan sà.
No matter what, they still uphold their own allegiance.
Sold their life to the Sierra.
If we think they are the one that will help us, we are lying.
Láyéláyé lórí irọ́.
So population wọn, they are not even up to 3% of our population.
Wọ́n ti ẹ̀ pé 10,000.
Please, ẹ̀yin èèyàn, ẹ dìde, gbogbo agbára alágbára ilẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ dìde, gbogbo àwọn ọmọ kéékèèké, gbogbo àwọn ọmọ tí wọ́n ń dìde, ẹ ró wọn lágbára.
Wọ́n pé 10,000. Àwọn ta ni? Àwọn ta máa yára mẹ́wàá mẹ́wàá.
Ogun ti dé o, ẹ ró wọn lágbára.
Yàwùdọ̀.
Mi ò tún fẹ́ gbọ́ mọ́ pé wọ́n yìnbọn pé ọ̀kan ó bá díẹ̀ jáde tí ò fẹ́ ràn wá lọ́wọ́. Ó dìde, ó dìde, ó fún àwọn ọmọ yẹn ní agbára. Gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n ní strength láti jà, ẹ fún wọn ní agbára. Wọ́n sọ pé a gbọ́dọ̀ gbé bọn. Yorùbá wà, Yorùbá wà nígbà ẹwà.
Wọ́n tiẹ̀ ní ìdówó fún AK-47.
A ní ìdìbọn, a ò ní ìdìbọn.
Ìbọn wọn la máa lò fún wọn.
Nígbà tẹ̀mí ń dàgbà, a whole ọjà, ọjà bíi mẹ́sàn-án, wọ́n máa ẹni tó bá gbé nǹkan níbẹ̀, wọ́n máa padà gbé wá ni.
Ogun otónì, wọ́n á ní kó kọjú ìbọn tira wọn.
Kí la wá ń ṣe lónìí?
Ẹ̀hẹ́n, ọkọ̀
Ẹ jọ̀ọ́, láti abúlé dé abúlé, ìletò sí ìletò, a mọ̀ pé data ó ṣòro.
wọn ní ìdòwò from diaspora. Wọ́n á ní kó kojú ìbọn tira wọn kó máa yinra wọn.
Wọ́n ti disenfranchise àwọn èèyàn wa débi pé wọn ò ní owó data.
Àwọn ta ni? Nígbà tó bá para wọn tó àwa kó bọ̀ wọn. Wọn ní ìdòwò láti diaspora, wọ́n ń jalè nìyẹn.
Àwọn èèyàn wa ò lówó data láti pera wọn. Bàbá tó ní agbára ó wà ní oko, kò tí ẹ mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ ní títí.
Oògùn kà ló dínwó jù.
Ó gbà tó bá kọ lára kó tó mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni,
So this is an awareness, please, from villages to villages, from everywhere to everywhere. Látẹnudẹnu, ẹ máa gba ọ̀rọ̀ yìí sọ. Ọjọ́ márùn márùn ni wọ́n ń dánjà nílẹ̀ Yorùbá.
Dr. Aborede.
Ọjọ́ márùn márùn ni wọ́n ń ṣe kí ni?
Àmọ́ Dr. Aborede tó ti kú.
Ni wọ́n ń ṣe ọjà nílẹ̀ Yorùbá. Ẹ ránṣẹ́ sí ọjà àtẹnudẹ́nu tó dọ̀dọ̀ gbogbo àwọn àgbààgbà tó wà nílẹ̀ Yorùbá tí wọ́n bẹ̀rẹ̀ sí rú àwọn ọmọ kéèké lágbára.
Significant. Òun kọ́, àwọn EndSARS ńkọ́, ṣe bóun dàgbà.
Nísìnyí, research tèmi ṣe, àwọn tí wọ́n ń ṣe
Àwọn EndSARS ńkọ́.
One house, please, one house, one at a time.
ìṣègùn ilẹ̀ Yorùbá, wọ́n ti pín sí 10. Àwọn mẹ́wẹ̀ẹ̀wá yẹn, ẹgbẹ́ torí Ọlọ́run, tó bá ń wò wá, fẹ́ ń gbọ́ wa níta wà yìí. Ẹ ró àwọn ọmọ yín lágbára, ẹ sọ fún wọn pé ogun ti dé. Ẹ ró àwọn ọmọ yín lágbára tí wọ́n bẹ̀rẹ̀ sí mú gbogbo àwọn ọmọ kéékèèké àdúgbò tí wọn ò ríṣẹ́ ṣe, gbogbo àwọn ọmọ tí wọ́n disenfranchise tí wọ́n fẹ́ fún wọn níláárí, gbogbo àwọn ọmọ tí wọ́n ti ń lo ògo rẹ̀ mọ́ ògo wọn tí wọn ò mọ̀.
Ọ̀run kò
Bàbá tó wà lóko gan tó lóògùn, wọ́n ti lo ògo ẹ̀. Ó dìde, kàn fi agbára yẹn kàn fi ràn àwọn ọmọ kéékèèké yìí lọ́wọ́, kàn fi ràn wọ́n lọ́wọ́. Ẹ̀kọ́ dẹ̀ make sure pé ọmọ Yorùbá pọ́nbélé ni wọ́n o, kọ́ má jẹ́ sí Fúlàní. Wọ́n wà nínú wa tí wọ́n gbọ́ èdè o.
Mo láàlè tó ń jájà o.
Wọ́n wà nínú wa tí wọ́n gbọ́ èdè. Ẹgbẹ́ wọn búra pé Oòduà Nation lẹ́ẹ̀fà agbára ìjà fún. Ẹ ò sì ní fi wá pa èmi tí mo fún yín yìí. Ẹgbẹ́ wọn búra bàbá. Torí àmọ̀pẹ́ máa ń tọ́jú agbára ẹni tó lágbára jù là ń sọ nílẹ̀ Yorùbá. Òun ló jẹ́ kí wàhálà òde bá wa. Ẹ bá wa ró àwọn ọmọ kéèké yìí lágbára. Gbogbo àwọn ẹgbẹ́ yín pátápátá, ẹ̀yin 10 yìí, ẹgbẹ́ Lambo ni o, ẹgbẹ́ oríṣiríṣiríṣiríṣiríṣi 10 tó wà Nàìjíríà yìí nílẹ̀ Yorùbá, ẹ pé àwọn ọmọ ogun yín jáde o.
Màá tó sọ̀rọ̀
Ẹ pé àwọn ọmọ yín jáde, kẹ́ ẹ support àwọn OPC, kẹ́ ẹ support gbogbo àwọn tó lè jà fún wa. Kò sí ọlọ́pàá tí ó jà fún wa o.
Yorùbá lè máa sọ náà.
Kò sí ọlọ́pàá kan, kò sí army kan. Gbogbo àwọn army ta ni wọ́n ti infiltrate wọn. A ò tẹ́ ẹ̀ mọ àwọn Fúlàní, gbogbo àwọn Fúlàní àwọn láti kó aṣọ army fún. So kò sí kan tó wà wẹ́rẹ́ tó ká gbọ́dọ̀ respect inú wọn tí wọ́n bá ní Oòduà Nation. Ẹ jọ̀ọ́, ẹ̀ torí Ọlọ́run, ẹ a gbọ́dọ̀ pa wá tán. Wọn ò gbọ́dọ̀ pa wá tán. Wọ́n ti infiltrate wa o.
Wọ́n tẹ̀lé pàwọ́tọ̀ láyé.
Wọ́n ti infiltrate wa. Ẹ má jẹ́ káyà yín já. A ní resources tí ó máa gbin àlùbọ́sà. A ní resources tó máa gbin iṣu, tó máa gbin àgbàdo. A ní resources tó Tó máa kárí gbogbo sínú ìlú wa náà máa ní skyscrapers tó máa wọlé tọ̀ wá. And the resources and population wa is enough for what we have. And every important country in the world are ready to help us by the time we get it, because they know what they are getting into. We don't even have to spend a dime to revive the Yoruba nation. People are ready to come and invest. They are ready to come to invest. Ẹ má jẹ́ káyà yín já. Ẹ má jẹ́ káyà yín já.
Àwa gan-an ló tó lákàùntì nílùú mi báyìí.
Yorùbá nation now.
Now, check this out.
Yorùbá nation now.
Next person.
Yorùbá nation
Can I take over?
Yorùbá nation. Yorùbá nation.
A dẹ̀ ti ṣe kíní rí, a ti ṣe rí.
Yorùbá nation ti gbogbo wa ní no dolly. Kó máa gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sí ibòmíràn tí a lè lọ.
Torí kò sí bòmí.
Àjò lè dàbí ilé.
Àjò lè dàbí
Ẹ jẹ́ ká jọ̀wọ́ pọ̀ ká dùn mọ̀ ṣọ̀kan.
kọ̀ọ̀ká
Yorùbá nation.
Now,
Yorùbá nation.
now,
Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá nílé, inú òjò la wà lọ́wọ́lọ́wọ́ báyìí ná.
Inú òjò lọ́wọ́ o.
And tó bá yá, we are going to remove this umbrella. America must hear us.
Bẹ́ẹ̀ni, international community.
United Nations must hear us because they are killing our people.
Genocide.
Number one, why we need Yoruba nation? Federal Republic of Nigeria is a British enterprise.
Yes, investment.
It is not a nation created for the masses, for the people, for welfareism.
You hit the point, man. Right on, sister.
It is a business of Queen of England.
Yes.
Nigeria is a business to some minority.
We receive it.
It is a business to the elite in Nigeria. And we don't want a business as a nation. We want a nation of a people that has a language, that has their land, that has their culture, that has their tradition, that has their geographical land.
Yes.
And when we talk about that nation, we are talking about a particular people, a specific people who have something in common. Just one thing in common, not two, not three, not four. A nation supposed to be a people of one language, not a people with diverse of languages like Fulani, Itsekiri, Yoruba, Hausa, Igbo, and everybody speaks what they don't understand.
language, culture, aṣọ, gbogbo ẹ̀
And because of the fraudulence that these people want, these British, they joined us together and they call it Amalgamation 1914.
No have no meaning.
That does not have a meaning.
lórí irọ́.
And in our research, we discover even who named Nigeria.
Ọmọ 40 years old.
What is the language of Nigeria? It does not exist. But we have people that God has created, that God gave them a language called Yoruba. And we, the Yoruba people that were joined to be under the fraudulent constitution of our amalgamation 1914, we are here to say we are no longer part of this amalgamation. It has expired long ago.
Since 2014, yeah?
In 2014, it expired. There is a document backing it that amalgamation 1914 has been nullified. If it has been nullified, why then do you still hold on into this union? Why is Buhari holding us onto this corrupted, destructive, destiny wasting, say it again, tyrannical government? Why are you still holding us together with it? We are here to say, no more Nigeria.
Not, yeah.
We don't want war. We don't want our people to be wasted. We are not violent people. We are not people who are hell-bent on killing.
We are not cows or animals.
We are not savages. We are not murderers. We are decent people. We are people who have culture, hospitable.
We are not banditry. We are not bandits.
We are nice. We are accommodating. We are people who love to have people strangers among us.
Ọmọlúàbí.
We are people who entertain
Ọmọlúàbí.
Three, this lopsided appointment that is going on in Nigeria. Look at all the parastatals, every area. Mommy, I don't need umbrella.
Màdámù ṣe yọ.
Joe Biden needs to come and hear us. The United Nations need to come and hear us. If any member or any citizen in America was slaughtered the way they slaughtered this man, I know what will happen in America. A PhD holder, a professor, a doctor. If any British citizen was slaughtered the way this man was slaughtered, we know what their government will do. Why is it that numbers, hundred thousands of people has been slaughtered in my own land? Yes, nobody is speaking out. Joe Biden, we are calling upon you. Please leave this area. Let them see us. Remove this umbrella. We are calling on American government. We are calling on United Nations. We are calling on every good citizen of this land to rise up with us. And please, they are killing our people. They are killing our people. We no longer have security in Nigeria. We no longer have security in Nigeria. If we can have our nation, Yoruba nation, we know how to secure our people. We know how to protect our own people. We know how to feed our own people. Aside from security, American government, do you know that our farmers can no longer go to their farm? Not even only in the farm. People can no longer sleep at home. People can no longer sleep at home. Of recent, June 6th, the Fulani people went in the land of Yoruba land in the middle of the night. Suddenly, and they began to slaughter people in their sleep. If this happened in America, if this happened in Britain, if this happened in United Kingdom, if this kind of evil happen in any foreign land, we know what will happen. But it is just as if lives are just being taken away. Even the lives of animals are better than us.
Yes o.
The life of cows are better than us.
Cat.
But if we have our own nation, we are more than 50 million. We are more than 60 million. We are still people of 3 million. We are still people of 3 million.
Oh, no, not that one, not that one.
We are still people of 3 million who
Ṣẹlẹ̀ tí yẹn gan ṣẹlẹ̀, kò sí nǹkan tó ràn mí.
as a nation, who have their nation.
Anything happen in protest, kò ń ṣèdùnnú wa.
But we are people of many nations.
It's okay. A máa ń tijú gan lè it's okay.
We are people of many numbers.
No.
Why can't we be on our own?
Gbogbo ìta ṣe látọdún yìí nìyẹn tí a ṣe ń jẹ wá, kò sí tìjú mọ́ báyìí sìn.
Why can't Yoruba be a nation? The reason why they don't want to become our own nation is because of the fraudulence. It's because of their personal interest.
Ṣé
It's because of the corruption in their hands. It's because of all the atrocities they have committed. They know the secret is already out. But we are not for war. We are not clamoring for war. We don't want bloodshed in our land again. We can still bargain with other countries. We can still have something to do together as people, as Biafra, as Arewa, as the Middle Belt. Everybody can stand their nation and develop their land. That is all we are calling for. That we should go our separate ways and develop our land. And develop our land. We are not clamoring for restructuring. We are not asking for restructuring. We love everybody. We love the Arewa. We love the Biafra. And we love our own people. All we don't want is we don't want killing again.
America save us o.
Save us!
America save us o. Save our soul.
We are calling on you.
Yoruba people, save us.
Joe Biden, please come to our rescue. United Nations, come to our rescue. United Nations, come to our rescue. International community, they are killing us in Nigeria. Please save us. There is genocide going on in Nigeria. Tomorrow, June 12, they are planned to kill our people. June 10 tomorrow, they are planned to kill our people again. We cannot protest.
Must not complain. If anything happens to anybody, we must not report. Anybody that is, I mean, a victim is a criminal in our land. But a criminal is a victim in our land. But we don't want injustice again. All we are asking for is, please, international body, please, Joe Biden, we know you have a good heart. We know you care for your people.
Yes.
We know you care for citizens.
Yes.
Even we migrants in your land, we know what we are enjoying.
Yes.
But even we bona fide son of the soil, they are killing us in our own land.
Yes.
Please save us. Save Yoruba. Save Yoruba. Save Yoruba. Yoruba nation. Yoruba nation.
Now.
Yoruba nation.
Now.
Look at the appointment they are giving to people in every parastatal. Look at the health facilities in Fulani. Look at the security in Fulani. Look at port authority in Fulani. Look at ministry in Fulani. Education in Fulani.
Immigration Military
in Fulani. in Fulani. Name every, even the same thing the list that Buhari did of recent. Everything he replaced is with Fulani. They will even come out publicly to tell us they know where Boko Haram is. They will come out. Gumi came out, Miyetti came out, Pantami came out, Malami came out, all of them came out.
Pantami gan Boko.
They told us they know who are perpetrating. If we have a government that cannot secure our life, the number one role of a government is to protect the life of the citizens. But Nigeria has failed to protect their citizens. Nigeria has failed to protect the citizens they govern. And we know that it may be difficult for them again because it's already a failed state. See, Boko Haram are migrating from Mali. Criminals are coming in from Somalia. Criminals are coming in from Futa Jallon, from Niger Republic, from Libya.
Libya, Gambia, Senegal.
Even United States Intelligence told us some time ago, you told us that ISIS are already in our land. We can quote you verbally that you told us that ISIS, they are in our land. Now they are empowering them the more. Are you going to be an onlooker? How many people can you take as asylum in your country? How many people can you accommodate to file for asylum in your country? How many people can British take for asylum?
Refugee.
How many people can Argentina take as refugee? How many people can Ghana? You African nation, Ghana, South Africa, Kenya, can you accommodate the number of Nigeria that will migrate into your land?
Explosion ni. Tanzania.
Nigeria used to be a giant of the Africa because of one nation, because of one tribe, because of the Yoruba, because we are the giants of that nation. We are the giants of that nation. And now we are deciding our own self-determination. We are saying no more Nigeria. We want to go.
Now.
And how do we want to go? How do we want to go?
Referendum.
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 United Nations and international body, please. Don't be quiet. Give us referendum now. Give us referendum and save lives. Please save lives of our people. Save lives of Yoruba. Save life of Biafra. Save life of Middle Belt. Save the Arewa. Please, full referendum for us. We do not have any representative. No politician can represent us. No leader can represent us. The only person that will be representing us international wise, diplomatically, and back home is Professor Banji Akintoye.
If there is going to be any dialogue, that is our leader. Please, United Nations, Joe Biden, help us with your good office. Save our land. Please, they are planning to shut down the internet. They are planning to shut down the internet. They are already suspended the Twitter. You can imagine what a nation will suspend the social media, where people can hear information, where people can get awareness of their environment, where people can know what is going on. We are not in the military era. We are not in the era whereby they can hold people in ransom. But now, that is what we are experiencing in Nigeria. They are shut down Twitter. Anybody that tweets now is in problem. Is in trouble. They will go to jail. If you tweet, you go to jail. America nation, save us! Joe Biden, save us! Queen of England! Release us now, please. Let us go. We love you, but please separate us. Let us go. Let us go. Ọmọ Oòduà dìde. Bọ́ sípò
Ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Dìde.
Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Jẹ́ kó
Ọmọ
Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Chinese people,
Now borrowing Nigeria money.
the government of China, please help us. Stop borrowing Nigeria money.
ó lè má jẹ Chinese o, ó lè má jẹ Chinese o,
Now borrowing Nigeria money, oh.
Stop sending them any support.
ó lè má jẹ Chinese o. Wọ́n jọra wọn o.
Please, please, let, please, all Americans, all Britain, all international bodies, we are pleading on you.
Ó lè má jẹ o. Kó ní Asian, ó lè má jẹ China.
We are not violent people. We are not terrible people. We are not violent people. We are people of a great love. We are people of a great compassion. We are people we love human beings. We know the rule and law that guides human rights. Please save our land. Save us, help us, help us so that we all can cohabit in peace. So that we all, when we have our peace, United States of America, we have peace. When we have peace, every other country have peace. When America does not have peace, we don't have peace. So we are dependent on one another. Please rise up and help us. Ẹ̀yin ọmọ Odùduwà, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ dìde fún ẹ̀tọ́ yín. Ẹ dìde, ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ẹ má jẹ́ kí wọ́n pa wá mọ́. Ṣèyí Mákindé, ikú tí wọ́n pa yìí ṣé kò Every nation stand on their own to develop their own.
Are right though. The mic is not working.
Because we can do better when we stay together. People with one language, they can do great things together. They will understand themselves better. They will relate better because they understand their culture together. They understand their tradition together. They have the same food together.
The same food, clothing,
They have the same land together. They have the same offer together. They will do a rule and regulation that is good for them. The Biafra understand their language.
and we've done it in the past too.
They understand their culture. But when you cohabit us together, it brings more problems. Because when I don't greet, mommy take me up. If I see my mama in the morning, and I say, "Mommy, ẹ káàárọ̀," ọlọ́mọ àlè ni ẹ́. Èmi kò fi àyè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí n bá jí lówùúrọ̀, màá ní màámi ẹ káàárọ̀ mà, màá forúkún méjèèjì mi kúnlẹ̀ ni. Ṣùgbọ́n tí ọmọ Ìgbò bá wá síwájú màmá mi, ó lè ní, "Màmá, morning, kedu?" People will say, "Mary, Mary, Mary, wetin you go chop o? Food no dey o, wetin dey do na?" That's their culture. But sí èmi, màá ní ọwọ́ ọ̀kọ́ ẹni. Àgbàlagbà ló dúró níwájú ẹ̀. That is what we are saying.
Àti ẹ̀jẹ̀ gbárùn.
The culture of the Hausa, the culture of the Fulani, they are not even part of us. They are just usurpers. They are so powered. One of the reasons we want to go, they are usurpers of power. They pass that power from Usman Danfodio.
They are not from Nigeria. They are not from Nigeria.
They pass it down to Ahmadu Bello. From Ahmadu Bello, they pass it on to Buhari. And Buhari is hell bent to carry out to finalize it. But we don't have a problem with that. What we have problem with is the killings of our people. That you are saying we no longer exist. That the land belongs to you. That we are not the owner of the land. We have geographical map that dictates where we belong. That says we have a land of our own. And that's what we are saying. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbà kí wọ́n kó yín lógun lọ bí. Ọmọ Oòduà dìde.
Ká
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo.
Adúláwọ̀.
Let me now tell you, one, we have been talking about benefits of having a Yoruba nation. Some of you that are saying you people are stupid, you are only going to suffer. One woman said, if you allow us to stay to go on our separate way, who will be giving us cow to eat? Who will be giving us meat to eat?
They should be boycotting that right now.
Do you know, you Yoruba sons and daughters who are ignoramus gbegedu,
Yes.
you don't know that before Nigeria began, our babas have ranches.
We have ranching, we have cows.
They know where they import cows to rear in our land. A ti ní màálù kí Fúlàní tó kó màálù wọlé.
That's right.
Ẹ má bẹ̀rù, ẹ má jẹ̀jẹ̀kújẹ mọ́. Ẹ̀gbọ́n ọ̀nà tí ẹran lẹ wá jẹ láyé ni.
Yeah, you should even stop. They need to stop doing that.
Ṣé màálù lẹ wá jẹ ni? Ṣé màálù lẹ wá jẹ láyé ni? We know what their cow rearing is all about. All of you, if you have not seen it, go and watch. We know what their cow rearing is all about.
Wọ́n ń bá wọn sùn. Wọ́n ń bá wọn sùn.
You have seen whereby they have been sleeping with cows. You watch videos of where they are sleeping with cows.
Yes.
You watch video of where they are sucking the blood out of cows.
Yes.
You watch video of where they are bathing with their urine and shit. And you watch where they stood on the cow and they are making incantation. What else do you want to hear? Can't we rear our own ewúrẹ́? Can't we rear our own àgùntàn? Don't we have turkey? Don't we have chicken? Don't we have fish? Must you die eating cow?
Tòlótòló
Must you die eating cow? Must you waste your destiny eating cow?
It's even a
Must you waste your destiny by following Fulani? No. Ọmọ Oòduà dìde.
ká ṣiṣẹ́.
Sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Can I?
Yoruba nation. Yoruba nation. Yoruba nation. When do we want our nation? How do we want it?
Mo fẹ́ sọ few things.
How do we want it? How do we want it? We say no more to killing. We say no more to killing. We say no more to killing. We say no more to kidnapping.
Yes, he's doing it. He's doing it.
No more to kidnapping.
Ẹ kàn gbé umbrella yẹn wá síwájú díẹ̀.
No more to raping.
Mo kàn fẹ́ sọ̀rọ̀ díẹ̀ lẹ́yìn.
No more to killing. No more to terrorism. Nigeria is a country of terrorism now.
Ẹ jẹ́ sáré pàṣẹ kan sí ọ̀fẹ́ sọ.
We want a Yoruba nation of peace, of love, of unity, and of vibrancy. God bless Yoruba nation. God bless Yoruba land.
Ẹ jọ gbogbo ẹ̀yin bàbá náà àti ìyá mi tẹ wà ń bí. Ẹ jọ ìyá ẹ̀yin tẹ́ ẹ̀ sí bí lánàá. Àbẹ́yìn tẹ wà ń bí tẹ́ ẹ̀ sì forúkọ lẹ̀ jọ forúkọ nọ́mbà tẹlifóònù nọ́mbà yín àti sí tẹ̀
Ẹ jẹ́ ká sọ lẹ́yìn broadcast.
Okay.
Ẹ káàsán everybody. Èmi ò ní sọ too much of òyìnbó. Ẹ jọ, I want a 1 minute silence for doctor tí wọ́n pa ní Ìbàràpá. Okay. And this is only Dr. Aborode táwa mọ̀. There are so many other doctors. There are so many on Aborode. There are so many other people tí wọ́n pa. There are so many EndSARS also. Wọ́n pa so many young kids. Jẹ́ pé ohun táwọn ò lè sọ̀rọ̀ sókè, ọmọ kéékèèké wọ́n sọ̀rọ̀ sókè fún wa. It's high time ká forget nǹkan tó àwọn grandparents wa tí wọ́n ṣe, wọ́n máa ní ẹ lọ pray for your leader. Ẹ dákẹ́, ẹ máa ṣámí, smiling and suffering. All that needs to stop in Nigeria.
Fóònù ẹ̀ láti wà lábẹ́
Ẹ jọ̀ọ́, 1 minute silence for this folk. Gbogbo ẹgbẹ́ ti kú, àtàwọn EndSARS, àtàwọn ẹ̀ta mọ̀, ẹ̀ta mọ̀, ẹ̀ta wà mọ̀ lèyí. Doctor is good, but so many other people tó ọ̀jẹ̀ dépò tó ọ̀jẹ̀ kí wọ́n gbádùn ilé ayé wọn rárá. Wọn ò bímọ, wọn ọ̀jẹ̀ wọn kún kékeré, à ń tójú ara wa, à ń wo ọmọ wa, àwọn ọjọ́ ọ̀la wa tí wọ́n máa sin wá, à ń jẹ́ kí wọ́n kú. So it's time tí gbogbo àwọn àgbàlagbà tá ní láti dìde, ẹ má jà ṣe nígbà EndSARS. Tí ẹgbẹ́ gbogbo àti wọ́n lè jẹ́ kí wọ́n take charge. Ọmọ tó lágbára nu ó yẹ kó síwájú lọ, ó yẹ kó fàyà gba ọ̀tá yẹn. We need to stop all that now in Nigeria.
ẹgbẹ́ kìíní ẹ̀ tẹ̀lé.
We need to stop all that in Nigeria. How long la máa continue láti máa wò, la máa ṣe ọmọlúàbí, accommodate all these people? At the end of the day, wọ́n á turn around betray us. We need to stop. Sister tó wà before me, she said a whole lot of things. But 1 minute silence for this thing before I continue, okay, please. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo akáfojú sunkún ọmọ wa.
Àmín.
Àní gbé wọn sìn. Ẹ jọ̀ọ́, àwa ya bí wọn, a ní láti protect wọn. More of us needs to come out. Ẹ má worry ẹ bí à ń ṣe yọ. Ṣẹ́rí bàbá ṣe gbé igbá wa, wọn ará àta ló máa ṣe gbé igbá wa.
Please continue to share, continue to share.
Wọ́n bá ní kòtò ń pa wá, wọ́n mọ̀ pé yà ń jẹ wá ni. How many of us ló wà nílùú yìí tí ó ti fẹ́ lọ sílé tó lè lọ? I'm one of them.
I'm one of them.
After spending over 20 years, I went back home in 99. Mo tún padà wá because mo pàdé obìnrin olóríkórí tó send me packing again, and this is the only country I know more than I know Nigeria. Ìfẹ́ pé ilẹ̀ abínibí ni, I don't even need to be there to survive anymore. And I think everybody, one or two of us nínú wa máa lè relate sí nǹkan tí mò ń sọ. Lára abẹ́ lọ lé, even right now fẹ́ lọ sílé ní next month. Embassy wọn ti tì í. Mo ò lè gba visa lórí tìlú yìí.
Ṣé ẹ̀ ń gbọ́ báyìí? Wọ́n náà ti ti embassy, wọ́n ti ti embassy báyìí.
Wọn ò lè gba new passport, lè renew passport Nàìjíríà mi.
You cannot renew your passport again.
And so many other people have one story or the other. Ọ̀gá tó fẹ́ lọ sí embassy wọn ti Italy sọ pé wọ́n fi €1,000 wọ́n fi ń gba Nàìjíríà passport.
Bẹ́ẹ̀ni, Central Arab Republic.
Ẹ má jà sọ pé ìtorí àwọn èèyàn jẹ́ àwọn elders wa ní wàhálà. Alára wa gan wàhálà ni wá.
Áfíríkà kan wọ́n ti Bẹ́ẹ̀ni.
Tá a pera wa lọ́dọ̀ọ́. Ṣé báwọn kan lọ́wọ́ Buhari kọ́ ló wà lẹ́mbàsì náà? I confronted the one in Georgia. I came from Georgia.
Oh, that one is horrible.
Yeah, I confronted the people.
I can attest to that.
My brother flew over from Wisconsin pẹ̀lú ọmọ ẹ̀ láti Las Vegas. My brother flew in from Wisconsin. Ọmọ ẹ̀ tó bí sílùú yìí. He came from Las Vegas. Pé kó ní passport ìlú bàbá ẹ̀.
Wọ́n ní no problem.
Yeah, okay, ti lọ. I think my volume might even be better now.
Odùduwà nation, Yorùbá nation,
I think like the one tell me about.
Hello, hello, hello.
What do you do?
Yorùbá nation.
Okay, that's okay. Ṣé rí àwọn méjèèjì ẹ wá? Fortunately fún wọn ní pé mi ń gbé Georgia. Fortunately mo ń gbé Georgia. They spent 3 days here. Wọn ò rí visa gbà. Ọmọ tó fẹ́ gba passport kò rí pé ó lè relate fún ọmọ Nàìjíríà, bàbá ọmọ Nàìjíríà ni. Wọn ò rí yẹn gan ṣe. They spend over $2,000. So many other, every other Nigerian do the same thing to come to Georgia. Why do we even have the embassy in effect? We need to get rid of all of them. With the new nation, we need to re-strategize. It's not working. It's a dead nation. Not only talking about the oppression tó take place in Nigeria, ethnocentrism ó ti pọ̀ jù nílé. Ìyẹn ní èjì tí mo fẹ́ sọ láti fi ti àwọn sister mi tó wá bíbá ẹ tẹ́lẹ̀, wọ́n sọ̀rọ̀ nípa màálù. Àti ìrẹ́dì fún Yorùbá nation, Ọlọ́run á fún wa ṣe ni. Nísìnyí, ó yẹ ká stop láti máa jẹ màálù. Economic power lọ́pẹ́. Tá a bá fún àwọn bíbí, a bá fún wọn tán, they don't have any other thing. They are non-entity. Màálù wọn, ata wọn, so many things la lè ṣe. Alódò, a lè lọ pẹja, àti ẹ̀ nídìí pẹja pẹja kó pẹja fún wa. Ẹ fi hook sẹ́nu okùn, ẹ fi sínú omi, ẹ pé kò ló sí. Ẹ pẹja tí ẹ máa jẹ for the day. A ní ìdí ata láti fi sebẹ̀. We need to go and learn from other ethnic, other culture, like in Gambia, wọ́n pè ní yàtà. Àlùbọ́sà lásán àti lime wọ́n máa fi sí láti sè. Wọn ò ní ìdí ata. A lè máa gbin ata tiwa, a ní ata tẹ́lẹ̀, a ní tomatoes tẹ́lẹ̀. Agriculture first degree mi nílùú, so I know what I'm talking about. I also sell food. I sell food in Wisconsin, Madison, Wisconsin. Go and ask about me. If some of them will see me, they know I know what I'm talking about. But tí n bá ta oúnjẹ mi tán, kò sẹ́ni tó máa jẹun. Everybody else, they won't sell their food. They máa ní different dishes every week for different countries in African continent ni. So ẹ má jà depend too much on these people anymore. Màálù wọn ní láti stop ẹ̀ nísìnyí. A ní ewúrẹ́, tàbá ní abẹ́ jẹran pupa, ewúrẹ́ ní ẹran pupa ni. Ìmọ̀ràn ọ̀fà too much ẹran pupa, high blood pressure ló ń dá sílẹ̀ fún wa ní ìdí ẹ̀. Wọ́n ní fat, wọ́n ní cholesterol tó high. We don't need all that. A ní ìdí tomato, a ní tomato Nàìjíríà Yorùbá tẹ́lẹ̀. Tó tó di pé èsì Haúsá ń tà fún wa, tomato paste lọ́ fi ń ṣe. A ní ìdí ẹ̀. A ní ẹ̀fọ́, a ní ẹ̀gúsí, ẹ̀gúsí Ìjẹ̀bú, oríṣiríṣi ọbẹ̀ ẹ̀gúsí lẹ lè sè láì lo ata, láì lo nǹkan kan. Let's go back to all these things. Ọbẹ̀ kan máa ń ṣe fún àwọn ẹ̀tọ́ bá ní wọ́n sick. Kò ń sí tòmátò ń bẹ̀. Kò ń sálùbọ́sà tó là ń pè ní pepper soup sí. So wọ́n àtẹ̀yìn máa kúkú jẹ pepper soup everyday. Olówó ló ń jẹ pepper soup nílẹ̀ Yorùbá.
For now, kí àtàwà tó dìde.
Point, yeah, point of view. Ó lé take 4 months fún ata kó tó gbìn. Tomato kó tó gbìn, ó lé 4 months. A dẹ̀ ní abundant stock. Omi tá a máa fi tó bá jẹ́ dry season, omi tá a máa fi ṣe, ó wà lára omi tí a fi ń sọ nǹkan.
Wọ́n gbọ́ mi dáadáa.
Ẹ̀yin ń gbọ́ wọn, àwọn tó wà online.
Haúsá máa ń gbọ́ tẹ́lẹ̀.
Haúsá à ń kọ́ra wá nǹkan. Ẹ má jẹ́ kó kó wa níbọn bí wọ́n ṣe kó Haúsá. Àwọn Fúlàní náà wọlé sí wa lára ni. Wọ́n overthrow lọ́wọ́ Haúsá. Nígbà tó sọ pé wọ́n oppress wọn. They came in the name of the language, wípé in the name of the religion, wípé kó ọkàn tí wọ́n ṣe ń ṣe better income Islam ni wọ́n fi wọlé sí wọn lára. Wọ́n dẹ̀ took over every single state ní Nàìjíríà, ní northern part of Nigeria.
Ṣé ẹ forúkọ mi? Mo rò bóun lẹ lọ ṣe ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ ọjọ́ ń gba lọ́wọ́ mi.
Kò ń ṣe Haúsá ní wọn, àwọn Fúlàní lọ́hẹ̀ẹ́dì, all the governors, all the emirs, Sultan of Sokoto, why even the Muslims in the southwest or southeast need to listen to Sultan of Sokoto.
Á lọ forúkọ wa. Ọ̀hún yẹn ní orúkọ mi. And phone number. Ṣé ẹ gbọ́? Ẹ fi phone number.
I'm a Muslim. Bàbá o kọ̀ láti máa gbà ní ìgbàdí ni. Ọlá ìgbàdí ló gbé mi dúró pé ṣe bá yín sọ̀rọ̀. Wọ́n ti túkè ṣá, ọlọ́pàá Nàìjíríà ti túkè ṣára. Olè Nàìjíríà ti túkè ṣára. We need to stop láti máa play defence.
Well said.
Defence là ń ṣe nísìnyí, èyí là ń ṣe.
Yes, my brother.
Defence là ń ṣe. We need to get out there and get those people out of our forest.
Freedom come oh, my struggle.
Yeah,
Freedom come, my struggle, my struggle. Freedom come, freedom come oh, my struggle.
My
Freedom come, my struggle, my struggle. Freedom come.
Kò sí nǹkan tí ó bá rọrùn wá. Democracy ó máa pọ̀ sí wa lára, ó máa pọ̀ sí wa lówó. Kò ń ṣe kò sọ̀fẹ́. Ẹni tó bá hand over fún tó ń fún lówó, tó ń pọ̀ bá lówó tó ń fún nìkan. Tòye kò ní mọ ìlágùn, kò ní mọ rírì owó yẹn. Ó máa lọ tán ni. I can also relate. Inú ẹbí oníkálukú wà níbẹ̀. Ọmọ tó bá jẹ́ ọmọ olówó, ọ̀pọ̀lọpọ̀ wọn ń ṣoríire. Gbogbo owó táwọn Tinubu tó ń kó jọ, gbogbo àwọn Buhari gbogbo tó ń kó jọ, wọn ò lè fi tọ́mọ, ọmọ wọn ò ní sóríire, kò ń ṣèpè.
Àṣẹ.
Wọ́n ti gbéra wọn ṣépè.
Bẹ́ẹ̀ tí ẹ̀ ṣàṣẹ sí.
Wọ́n ti gbéra wọn ṣépè.
Orí rẹ̀ dáná ti rọ̀ mọ́. Kò ń ṣèpè. It's just humanity ni.
Irinṣẹ́ wọn ni.
Ìyàtọ̀ bẹ́ẹ̀ fi jẹ̀yàn kọ́. Gbogbo yẹn sentiment ni. Ṣé ẹni tó bá láàgùn kò lè mọ bó ṣe ń lọ. Ó máa máa ná yàfùyàfù ni. At the end of the day, awáṣẹ́ wa lọ bẹ̀rẹ̀ gbọ́ àwọn ó wà ní ẹbí tèmi. Ó wà everybody ọ̀sán má jà ẹja pa ẹ̀ka máa ti kú kápá kápá kú ọbẹ̀. Ó wà nínú ẹbí oníkálukú tí bá sọ tèmi, I'm a living example of that. I'm a grandson of Àjàlá. Bàbá grandpa mi ò gbowó jẹ. Apẹjapẹja ni grandpa mi kó tó dolówó. Ó kọjú láti máa ta kíní tó fi mú ẹja, ìwọ̀ àbí awọ̀ lọ́pẹ́. From there, ó di real estate agent. I'm talking about back in the 30s. Màmá mi náà first born, ọmọ 50 years, ọmọ 50 children ni wọn ọ̀rọ̀ lọ sílé ìwé. But màmá mi ló kọ́ rẹ̀ ní Yorùbá. Títí ni màmá mi ló kọ́ rẹ̀. He can speak Italiano. Even English gan, he can still converse. Wọ́n ó làágùn fún mi tó mọ bó ṣe ń rí. Bọ̀ lára wa tó fogún lẹ̀ fún. Ọjọ́ tó bí sọ́pa Abíọ́lá sí prison. Ọjọ́ náà màmá mi ń bọ̀ lọ́fíìsì ọ̀dà unfortunate Friday. Màmá mi náà kò bá lọ. Ọdún tí ọmọ yẹn kọ́ gbàdúrà fún àwọn ará bíi. Because those are the unknown. Abíọ́lá ló pariwo, those are unknown. Màmá mi náà one of the unknown. Tó ń gbé sínú pépà. Wọ́n sọ pé 50 or 70 year old grandma, but mélòó ló ka pépà ní gbogbo wa? Èmi kò títí dé ìlú yìí over 25 years ago. Mo ra newspaper fọ́sẹ̀ kan rí. Ẹ jẹ́ apá gbogbo yẹn tì. Ẹ jẹ́ kí gbogbo wa ká padà sí a lè gbé ọmọ tó lè fúnra wa. I need economic power láti get rid of ọ̀bá. Ẹni tó bá lo economic power kọ́ máa tún lu ọ̀rọ̀ military náà kọ́ máa lò sílẹ̀. Ẹni tó bá ní Quran lọ́wọ́, ẹni tó bá ní Bible tó mọ̀ kó máa ṣiṣẹ́ tí wọ́n fi à ń purọ́ fúnra wa. Àwọn Áfíríkà ọjọ́ ọ̀dẹ̀rà máa sọ gbogbo nonsense.
Ọ̀rọ̀ tó fi ká jẹ màálù mọ́.
Jẹ́ni ẹlòmíì máa take over mi náà tún jẹ́ ní bàálù tí mò ń sọ economic power yẹn lè láti lò. Àwọn Jews lò ó dẹ̀ yìí lò lónìí nínú US. Economic power àwọn wọn ní US. Tí wọ́n bá sọ̀rọ̀ bá yá fún ọrùn Friday bó ṣe wà yẹn. Economic power ló máa fi fún ọrùn ẹ̀. Kí lóò pé yẹn kì í sí pọ́ọ̀tì Israel? Àwa Christian nínú wa, agbábẹ́ lọ, Àlùbọ́sà economic power ni, tomato economic power ni. Àwa máa fún wọn. Kọ́ ló máa fún wọn because èyí tí mò ń sọ èyí what nígbà tó pa kẹ́ńtà wo wá èmi wà nígbà mo dẹ̀ gather all my bodies in the college. Ààrẹ kò ní ọ̀wọ́ Shell gas station, ọ̀wọ́ BP ààrẹ kò.
You are very right. You are very right.
Ara nǹkan tí international community gbà á fún wọn ní ọrùn. Epo wọn ò tà ní foreign line. Wọ́n dẹ̀ fòun lẹ̀, wọ́n lose employee, wọ́n lose billions of dollars. You need to start doing the same.
Yes.
Màálù ọjọ́ tí àwọn Haúsá tí wọ́n block wa ní sẹ́ńtì kò wọ́n lè kó màálù wá sí ọ̀nà ọ̀dọ̀ wa. They only did that for about 2 weeks. Àwọn gan lọ bẹ̀bẹ̀.
Only 1 week.
But why do we wait for our oppressor to do this to us? The oppressee needs to take the initiative. And you don't have to tell me. Our consultant 2 days ago, they're going to boycott us. They're not going to bring onions into the Southwest. We're not going to wait for you to tell us to do that to us. We should stop and say, we have brought it. Bring them down. We're not going to buy them. We're not going to eat them. Don't wait only on the onions. Do the tomatoes. Only àlè kú tí mọ̀ tógun bá dé oṣù 6 ó máa ju ìgbà tí tomato máa fi wù oṣù 6 ya máa jẹ lómi èkó ló máa jẹ protein.
Owó yẹn gan lọ́dún ra ammunition lọ́dún ra provide wa. A ò jẹ mọ́.
By the way, cricket protein ni gbogbo kinní tí wọ́n mú nínú ọ̀pẹ tó lórí brown ní funfun oúnjẹ ni o. Ẹ má gbàgbé, ẹ sọ fáwọn aráalé, ẹ̀gẹ́ dáàkì ń àwọn ẹ̀fọ́ ẹ̀gẹ́, ewé ẹ̀gẹ́ vegetable ni ẹ lè fi ṣẹ̀wà.
Yeah.
Ẹ nídìí tomato fún iyọ̀ nìkan lẹ nídìí.
Both Cameroonian and Sierra Leonean too.
Ẹ ṣe mà ewé kókò táyọ̀ yẹn tún máa fi fi ìgbín èjì ewé pọ̀pọ́ ó dà fún high blood pressure.
Ewé kókò. The dry one and the fresh one.
Ẹ ní ìdí Lipton tea, a máa fún gbogbo wọn pátápátá ni. Ẹ ní ìdí Lipton tea. Colonial mentality, we need to get rid of them.
Kí wá kọ́? Huh?
Ewé mango, herbal tea ló ń pè nílùú yìí, ó wọ́n ju regular tea lọ.
Okay.
Nídìí òyìnbó kó fi sínú fancy store gbogbo wa kó wá ṣe kó wà mọ́ presentable. Ẹ gbàgbé pé wọ́n ń ṣe tablet fún wa mọ́. Kíní wa lọ synthesize ní lab lọ́ fi sọ di tablet. We need to forget about these people. Àwọn ní àbá láti máa mọ ọmọ dosage wa. I'm a nurse by profession now. After my first degree was in agriculture and environmental. Ẹ jẹ́ advertise ara mi. And environmental. Mo ò rí jẹ́ for over 20 years nínú. Gbèdígbèdí ni mo ń ṣe, mo fi ṣùgbọ́n máa sanwó oúnjẹ. Mo ò dẹ́ fẹ́ rely láwọn òbí mi. Mo ní kó fi mí sílẹ̀, nǹkan tó bá ń ṣe níbẹ̀ ó lè ní mo ní bá ọjà. With a bachelor degree, I was doing CNA for 20 years. I went back home in 99. I came back again. Mo á wo pé mo máa ní pípà yìí, mo ò dẹ̀ fẹ́ kọ́ra mi lẹ́yìn tí máa ṣe CNA in the 50. Mo ti lọ sí nursing school. Now I'm a registered nurse for the last 12 years. I did LPA for 2 years. Make almost old of at 30 something years being in the medical field. Except now I'm not a medical doctor, but I'm up there.
Yes, you are.
I'm making good money.
Yes.
Mo mọ nǹkan tí mo let go sílẹ̀ to be able to be here for the last 3 years. I came from another state. Ẹ wá jọ̀wọ́, oúnjẹ pọ̀ ta ní nílé. Ọsàn náà, ewé ọsàn táyé pọ́n fi ń ṣàgbo tíì ni o. Wọ́n dẹ̀ ń cure high blood pressure, wọ́n ń cure diabetes. Kí ni ewé mango tí mo sọ ẹ́, ó tún ń cure diabetes. Moringa aloe vera náà ní nílé. Ewé hibiscus ara ẹ̀ ni o, tíì ni o. Ẹ ní ìdí hibiscus, ẹ máa fún òun alábìscus company náà. Because tó bá kọ̀ ọ́ British, owó wa ni wọ́n fi sí foreign reserve wọn. Reserve tí wọ́n wà ní foreign account, ó wà ní Britain.
Àwa wá ń yá owó.
Àwa wá ń ya ẹ̀márà bàtàlá mi ń yá wa lówó nìyẹn. Because tí kò bá di tó bá wọ́n ní kọ̀ọ̀gùn kọ̀ọ̀gùn tó bá kọ̀ọ̀gùn, the last resort, wọ́n á lo reserve wa. Reserve wọn fún yín ní interest lé lórí o. À ń fi àwọn French ṣe yẹ̀yẹ́ àwa Yorùbá. A ní wọ́n ní tó ń gbà lọ́wọ́ wọn francophone country, wọ́n ní ń gbà lọ́wọ́ àwa náà Nàìjíríà. Wọn ò fún yín ní interest unless wọ́n á jẹ́ pé wọ́n ṣe lápapé ni. Àmì àbúrò rẹ̀ ní pé interest báyìí la gbà lórí foreign reserve wa. Wọ́n yìí ń print lára owó wa. Àṣírí ẹ̀tún náà lẹ́jọ́ mẹ́ta náà ní pé passport wa Nàìjíríà kọ́ ló Brother, a friend of mine tó wà ní aviation industry.
Sister, can you help me with I got to go to work.
He used to be Nigerian Air Force. Now he came to US.
Oh, because I'm coordinating.
And ẹ guess what? Àwọn big guys nínú company yẹn, wọ́n fẹ́ wá open up fún aviation maintenance company sí Nàìjíríà kí wọ́n máa service àwọn airlines wọn.
But àwọn á ṣe.
Ẹ̀gbọ́n nǹkan tó wọ́n olùsìtàkó tá a yàn ni wọ́n sọ pé wọ́n ṣe wọ́n ní kí wọ́n pàdé ọ̀wọ́ kan sanwó hòtẹ́ẹ̀lì wọn kàn pàdé lóòtẹ́ẹ̀lì. Kí ló fẹ́ lọ sọ lóòtẹ́ẹ̀lì? They should be very happy láti Ìbàdàn lọ́fẹ̀ẹ́ sí sí. But wọn ṣe sí Ìbàdàn gbé lọ sí another country níṣẹ́ because they want price. They don't care about any of us, whether you are a PhD holder or you are a doctor or whatever. Gbogbo yẹn kó máa jẹ́ tiwa ní West ni. Can we survive ní jungle? But we don't have to be a jungle people too. We are all enlightened. This is new age. Ẹ lọ Google tó bá rú yín lójú àti tí bá sọ tó bá rú yín lójú. Ẹ jẹ́ àbẹ̀rẹ̀ economic power. Bàbá ṣe ń ṣe military wọn, ẹ jẹ́ àbẹ̀rẹ̀. Ẹ fún wọn, ẹ sọ fún àwọn èèyàn yín nílé. A máa fún wọn pa ni. Àjẹ ìmájà agbá defense mọ́. Àjẹwà ń sáǹsì kí ló ń pè June 12 wọ́n lájò kan máa ṣe mọ́. Wọ́n ti ń cancel ẹ̀ díẹ̀ díẹ̀. Why? Wọ́n kó kálukú lọ sí ní kọ́lọ́ defend that why do we have to play like a green eagle? Nígbà tí wọ́n bá gbá bọ́ọ̀lù kan wọlé fún ní Green Eagle, àní àwọn striker tó ò ní jáde, a máa gbá half half team. Why do we do that? Ilé ayé náà ló ń kọ́ gbogbo wa. Why do we play half field? Àti lọ́ọ̀tàkà kíkí àti wọ́n ń pè ní offence ló ń pè, defence là ń gbà ṣe. Mo blame ẹ̀yà ara lé o, ẹ má nà ìta sí diaspora nìkan kan mọ́ o. Nǹkan táwa náà ní ó wà ẹ̀ ní ìdí wa ìjẹ́gbọ́ ẹ jọ wọ́n ní ẹ̀yin máa ṣe tí àwọn náà máa ṣe táwọn náà bá lè ṣe ní bíbá ní Nàìjíríà ẹni lọ́wọ́. Ẹ ṣàdúrà fún wọn bó dẹ̀ jẹ́ pé lè máa ṣẹ́gun ẹ jẹ́ kó kọjú ìbọn síra wọn kó sì dára wọn. A ní ìdí láti fẹ́ AK-47 nǹkan tó lọ ń kọ́ wa nìyẹn. I'm saying it boldly, I don't care who hear me, but ẹ tó bá kọlù mí, èmi náà kọlù wọ́n. Ẹ má jà dúró, ẹ má jà ló èké nìkan, ẹ jẹ́ kí òun tó ní èké kan kọjú ẹ̀ síra wọn kọ́ yíra wọn. Láwọn á gba èké tí wọn. Ọmọ ìyá wà o, a kàn ní láti jẹ́ kó jáde ni. Ẹ jọ̀ọ́,
Gbogbo àwọn tí ò ní data nínú igbó, wọ́n bẹ̀rẹ̀ sí lọ bá ọjà márùn-ún márùn-ún, wọ́n bẹ̀rẹ̀ sí wọlé tọ̀wọ̀n kan máa sọ fún ọ pé
ẹ jọ̀ọ́, Ọlọ́run á fún gbogbo wa ṣe. Òjì yẹ tó rò pa tójú ò pa. Ìṣẹ́ ló máa bá ikú tẹ̀ ló máa di ẹ̀kú ni. Ó máa kú ni. Ìyẹn la ṣe máa rọ ìyẹn mo ṣe ní gbogbo ẹ̀ bá àṣàṣe ẹ̀ bá máa ṣàṣẹ fún gbogbo ọmọ Buhari, ọmọ Tinubu. Tayọ pé bóyá làwọn máa kú lójú ẹ̀mí, ètò bá kú lójú ẹ̀mí wọn wá tó wá jogún yẹn tẹ́. Ogún yẹn wọn ò ní fi ṣe nǹkan rere. Lára wọn mọ̀ mi o. Because I was in the politics in 2003. I left because it's not a matter of do or die for me. Because I have other things going on in my life. Ọmọ Odùduwà Iléyá. Ó yẹ ká padà sílé. Kájá lákan tí ó yọ. Kàlọ́ gbómi lákàná.
Mi ò gbọ́.
Iléyá. Ọlọ́run kò wá sí Ọlọ́run wá sí God bless you.
Èmi ni mo gbé kinní dání, mo gbé kámẹ́rà dání.
Ẹ ṣé gan sir, God bless you.
Oúnjẹ wa o, à ní ìdí wọn rárá, ẹ ṣé bàbá.
Ìyá èmi mo gbé kámẹ́rà dání.
Oúnjẹ wa o, ẹ jọ̀ọ́.
Alright.
À ní ìdí Haúsá rárá.
Ẹ kú dédé wòye àwa ọmọ Odùduwà.
Èmi mo gbé kámẹ́rà dání.
Ìgbà tí daddy mi yẹn sọ̀rọ̀ nípa màálù, ó jẹ́ kí n rántí ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi sọ fún mi ní oṣù bíi 2 sẹ́yìn.
Èmi mo gbé umbrella dání, èmi mo gbé kámẹ́rà dání.
Ìgbà tó dẹ̀ sọ fún mi, ẹsẹ̀kẹsẹ̀ ni mo pe títí sí mẹ́wàá tí mo ṣàlàyé fún un. Kí ló sọ ni pé ó ní òun ò mọ̀ bóun àyè sọ nínú Nàìjíríà. Ó lóde ìsọ fún ọ̀rẹ́ òun kọ̀ọ̀kan pé but ohun òun ò lọ sókè. Dípò òun ò dẹ̀ rí àtúnṣe sí ọ̀rọ̀ tí òun sọ. Mo ní kí nìkan tó ṣẹlẹ̀? Ó ní tí a bá rí ìlú tí àwọn Fúlàní wọ̀, kí ni mo sọ̀rọ̀ yìí? Ìrísí tó yẹ ká máa fi jẹ màálù mọ́ ní Nàìjíríà. Ó ní ìlú tí àwọn Fúlàní bá ti wọ̀, ó ní ká máa rí i pé àwọn màálù méjì máa ń ṣíwájú. Mo ní kí n tún ọ̀rọ̀ tó ń sọ yìí. Ó láwọn màálù méjì tó máa ń ṣíwájú ní àbẹ́yọ̀ kan. Ó ní àwọn Fúlàní máa ń kọ́ lúgọ. Wọ́n wá àwọn ọmọ ìlú tó jẹ́ àgbẹ̀.
A máa stop ẹ̀ tó bá yá.
Ìlú yẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pe màálù yẹn ní ibà, ibà náà máa pe màálù ọ̀hún. So ibà yẹn òun ló máa ń tọ́jú àwọn màálù.
Ìṣe bẹ́ẹ̀ni, wọ́n fídíò wa nínú, wọ́n tẹ̀ fídíò wa, wọ́n yà ká ní ìtẹ̀.
Tádé máa lọ sí gbogbo ibi tí ọ̀gbìn wà. Tá máa lọ sí gbogbo ibi tí green grass wà. Ibi tí wọ́n ṣe nìyẹn. Ẹlẹ́kejì tó tún sọ fún mi. Ó ní àwọn Fúlàní wọn lè breed calf. Gbogbo ọlọ́dẹ̀ mẹ́pẹ́ ní trace ni wọ́n lè breed calf. Wọ́n máa multiply calf ni. Ẹ rí i pé mélòó ni màálù ń bí ní oṣù, ní ọdún?
Oṣù kẹ ọyọ kan ni.
Ẹyọ kan àbí méjì ló máa bí ní ọdún. Àwa rí i pé tá bá ra màálù lọ́wọ́ wọn, tá bá ra 200, ká tó pa àlásọ́dọ̀ wọn, àbá 400. Wọ́n máa ń multiply màálù ni. Ẹ̀yin tẹ́ bá ń jẹ màálù ní Nàìjíríà, kì í ṣe màálù lẹ́ ń jẹ, ìjàǹdà lẹ́ ń jẹ.
Aláò.
Ìjàǹdà.
Ìdáńdà ara multiplication fake.
Ìjàǹdà yẹn àwọn bàbá wa lóògùn ẹ̀ wọ́n ti ń ṣe rí.
Ogun ní.
Ẹ rí i pé táwọn bàbá wa tó bá fẹ́ ṣe ìpa ọdẹ, wọ́n lọ sí oko, wọ́n lọ fẹ́ lọ pa ẹran táwọn ìṣàlejò. Tí wọ́n bá ti rí ẹran pa, wọ́n máa ń ṣe kinní kan táwọn Fúlàní máa ń ṣe báyìí. Wọ́n wá òkìtì ọ̀gán, wọ́n á yìnbọn lu àwọn bàbá wọn sọ. Tó má ti yìnbọn lu òkìtì ọ̀gán yẹn, ìgalà ṣubú, eku á ṣubú.
Okay, sir. Okay, no problem. No problem.
Àwọn bàbá wa dẹ̀ kí ń jẹ nínú ẹran yẹn. Ó dẹ̀ ní repercussion, ọmọ wọn máa ń dábìí, ó máa ní epilepsy, ọmọ wọn kì í da. Ẹ wo àwọn ọmọ Fúlàní, abìnú pọ̀ nu wọn.
Àbípọ̀. Aláò.
Ìjàǹjà lẹ́ ń jẹ tẹ́lẹ̀ ń jẹ màálù, ẹyẹ jẹjẹkújẹ mọ́. Òun ni wọ́n ń gbọ́ báyìí, ẹyẹ jẹjẹkújẹ mọ́. Ìjàǹjà màálù lẹ́ ń jẹ. Màálù tó ń bá sùn ẹ̀ ń jẹ. Àwọn tó yẹ pé wọ́n ń pa ọmọ yín, wọ́n ń pa aya yín, wọ́n ń parúgbó yín. Ẹ tún lọ ra màálù lọ́wọ́ wọn, wọ́n fi ń ràbọ̀, wọ́n fi ń pa yín.
Lágbára Ọlọ́run.
Ní èní yìí, òru àná mọ́jú èní, àwọn ará Àkúrẹ́ wọn lè sùn mọ́jú.
Tara ọpọlọ wà. Bẹ́ẹ̀ ni, ó tọ́ ni.
Gbogbo wọn ṣe vigilante mọ́jú ni.
Bẹ́ẹ̀ ni.
Especially àwọn tó wà níbi tí ṣáṣá wà. Mo bá àwọn tó pè mí mọ́ ní kí ló ṣẹlẹ̀. Wọ́n ní ṣe ni àwọn Fúlàní wọ́n rìn káàkiri àdúgbò wọn. Wọ́n wá ní gbogbo wọn, wọn lè ṣe ní tìjú pé wọ́n ṣe vigilante mọ́jú. Èyí tó bá dùn mí jù, wọ́n wá mú Fúlàní, wọ́n mú wọn lẹ́kìtì lẹ́nìí, ọlọ́pàá wá gbà sílẹ̀.
Àwùsùbìlà.
Wọ́n lè gbà kí ọlọ́pàá gbà sílẹ̀. Ní ọlọ́pàá tó jẹ́ pé àwọn ló máa ń protect terrorist, àwọn ló ń protect Fúlàní.
Ọ gbọ́dọ̀ gbà ní ọlọ́pàá tí ẹ kàn mú. Ó lè. Àti olè.
Mi ò bá àwọn ọlọ́pàá yẹn wí o, àwọn Èkìtì mo bá wí, àwọn yúùtù wa mo bá wí. A ní Ìgbàdí, a ní Ìròka, a ní Olódè, a ní Àgbẹ̀lẹ́kú. Èèyàn wà wá pa yín, ẹ tún mú ẹ tún wá ń dọ̀bọ̀ ẹ̀fọ́ ọlọ́pàá. Kí lọ́lọ́pàá fẹ́ ṣe? Ọlọ́pàá máa tú sílẹ̀ ni.
Gani Adams did the same thing. Their stones are still in prison.
Ta ni olórí àwọn ọlọ́pàá ní Èkìtì? Ta ni olórí ọlọ́pàá ní Ìbàdàn?
Fúlàní náà ni. Fúlàní ni.
Ta ni olórí ọlọ́pàá ní Ọ̀wọ̀?
Fúlàní.
Ta ni olórí ọlọ́pàá ní Lagos?
IG Fúlàní.
Kí la wá sọ? Kí la sọ? Kí la fẹ́ ṣe? Ẹ jáde ẹ̀yin èèyàn, ẹ jáde, ẹ má para yín, ẹ jáde, ẹ má jọ ka yín mọ́lé, ẹ jáde, ẹ má jọ ka yín mọ́lé, ẹ gbèjà ara yín.
Protect yourself. Defend yourself.
Protect yourself.
That's what we do in this country.
The war is already at hand.
Ṣọlọ́pàá ló ń ṣọ́ wa ní bíbá yìí.
And who brought us into this mess? Who brought us into this mess?
Àwa náà ní gan.
It's our government in collaboration with United Nations, in collaboration with Britain.
For Nigeria,
What is the definition of a nation? A nation is a group of people with one language, one culture, one tradition, one belief, and one norms.
Food, clothing,
But we have Igbo, we have Yoruba, we have Fulani, we have Hausa.
Like
Yes, Fulani, Hausa, they are from Nigeria. But Fulani, yeah, Fulani, they are not from Nigeria. They are strangers.
Nomadic people.
Hausa, ilẹ̀ ọmọ Nàìjíríà ni wọ́n. Èdè wọn ò bára mu. Fùfúdẹ̀ àti Hausa ló ń sọ lọ́hùn. Igbo làwọn Igbo ń sọ ní East.
Yorùbá làwa sọ níbí. Why did British bring us together? Let us ask them why.
No, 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 no.
Why?
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀, ẹ má bínú o, mo take over.
Why? Yes, sir.
Ara ìdí ni pé wá tí mo yẹ fẹ́ sanwó fún èèyàn méjì kó wá take care different people, nígbà tí bá ti wà níbẹ̀ tí mo lè take wọ́n nípa ẹyẹ méjì pẹ̀lú kò kan.
Bẹ́ẹ̀ni.
So if I put both all of you together with one, ìbámu 40 years old làwọn tí wọ́n wá ṣe amalgamation wọn àtìyàwó ẹ̀.
Amalgamation.
So wọ́n ní fẹ́mi èmi nìkan mo wà níbí báyìí, ẹ jẹ́ kí n put all these people together. Ó dà padà sí Britain, wọ́n dà fàṣẹ sí.
Thank you. So, what we are agitating for is referendum. What takes United Nations to give us a referendum? Look at us. Look at all these mamas at their 50s, 70s, 80s. They are here under. We soak inside rain.
We are fighting for our grandchildren.
Even Nigeria right now, Nigeria is in the state of war. There is war right now going on. And what takes America, what takes Canada, what takes United Nations, what takes Britain to call the world power and sit on the round table and give us referendum? They refuse. Why?
Because we are waiting for them.
Why? So we are telling you now, United Nations, we are expecting you to come.
They don't give us, let's take it.
Britain, we want you to come and stop the killing before the whole country finish themselves.
Referendum.
All what we need is referendum. All what we need is peace.
Supervised by UN.
And it's going to affect the West African sub-region if anything happens to Nigeria.
So please come to our aid. We are dying. May God help us in Jesus' name.
Our families are dying.
Yeah, please come on in. West Africa nìkan kọ́ ló mọ̀.
Our families are dying.
They are dying.
Our brothers and sisters, they don't have good hospital. No food.
And we have abundant resources.
Yoruba Nation.
Now,
Yoruba Nation.
now,
Yoruba Nation.
now,
When do we want it? Now. When do we want it?
No, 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 no.
now, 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 now,
How do we want it? How do we want our nation?
now.
We are calling on the United States President. We're calling on the whole world to come to the rescue of Yoruba Nation. We as a people are here. I would like to speak in Yoruba. Wọ́n ní tí ọmọdé ò bá bá ìtàn, ó máa bá àrọ́bá.
Àbárọ̀bá, àrọ́bá, àrọ́bá, bàbá ìtàn ni o.
Àrọ́bá dẹ̀ ní bàbá àrọ́bá. We give it to Britain for bringing us together. Now that we know what they did to us, now that we know the harm they have done to Yoruba, we are saying no more. We are saying also get. They should not continue to live on Yoruba's wealth. British is living on our wealth. And we say no more. Moreover, our people are being killed. The genocide going on in Nigeria, going on in Yoruba land, Give to us. And now rightly, because they don't have the intellectual knowledge, they don't have the intellectual competence that it takes to really rule people. This world, we are saying no more. Whether they like it or not, we are getting Yoruba nation because we will not back down. Whether Buhari likes it or not, let him bring the power that he has. He has the power of the weapon, but we have the power of the Almighty God, and we will overcome them. We are
Ó dà gbọ́ pé fún bàbá kan, wọ́n gbé fẹ́nìkan bí sẹ́yìn.
Let him bring the power that he has. He has the power of the weapon, but we have the power of the Almighty God, and we will overcome them. We are
Ó dà gbọ́ pé fún bàbá kan, wọ́n gbé fẹ́nìkan bí sẹ́yìn.
We have the power of the Almighty God, and we will overcome them. We are
Ó dà gbọ́ pé fún bàbá kan, wọ́n gbé fẹ́nìkan bí sẹ́yìn.
Cuss him out. He like, okay, I'm gonna teach you a thing or two.
It's better now to separate us. The whole world, we are calling upon you to come to our rescue to separate us. We don't want to live together with cow anymore.
Àwọn pictures tó ní àwọn
Nigeria, the marriage is end. That marriage of years, of 100 years plus is end now.
irú àwọn ilé.
There's no more Nigeria.
Share, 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 please share, share the picture.
Nothing like Nigeria. And there is no election 2023. There is no election in 2023.
Ladies and gentlemen, yeah, this is just a replay. We are waiting for them to come back. We will try and end this and see if they can come back. Yeah, we'll wait a few minutes. If they can come back, they will. That's just what you're watching is a replay. Just so I only play ẹni láti bẹ̀rẹ̀. Torí láyé yẹn já láti New York. New York tó ń play, tó ti ń ṣe so tó bá ṣe é ṣe, tẹ́ bá lè ṣe, á dà bẹ́ẹ̀ yẹn, but ẹ jẹ́ ká ṣe mùsùlùmí náà. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yẹn kú ẹ máa inú wa dùn bẹ́ẹ̀ ṣe ń bá ètò yìí lọ. Ẹ jọ̀ọ́, ń gbàgbé ní tẹ́ bá lè ṣe láti ran ilẹ̀ Oòduà lọ́wọ́ lórí nǹkan tàti ọ̀fẹ́ gbọ́. Àmì àṣẹ, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. N tó dà pé máa ṣe ni pé bóyá àtún àkú padà tó bá tún ti lọ live, àtún gbé wọlé. But mo ní kí n sáré bá yín sọ̀rọ̀ ní ká tó kásẹ̀ tó ńlẹ̀. Ẹ ṣeun gan ni. Ó dìgbà kan náà, ó dìgbà kan, ó dàbọ̀. Okay.